Ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ̀fọn abalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣòlẹ́gbẹ̀ wa. A sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ inú fídíò tẹ́ ń wọlé ẹgbẹ́ mi. Ẹ̀wọ̀ tún pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí tẹ́ bá ń gbọ́ àṣírí pẹ́rẹpẹ́rẹ, àwọn àṣírí àgbọ̀yanu òun lọ́tí inú fídíò tẹ́ ń wọlé ẹgbẹ́ mi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àkọ́kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá a ká lọ bá yín tú àwọn àṣírí kàǹkàǹkà yìí. Ẹ wò ó láì fòpá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ fídíò náà rèé. Ẹ̀ka sojú abẹ́ ń kó.
Mo má pa ọ́.
It's getting bad.
South Africa nìyẹn o. Gbogbo oúnjẹ wọn ti bàjẹ́ nínú store. Ṣebí wọ́n sọ wípé àwọn àlejò ló ń gba iṣẹ́ àwọn ṣe ni, àwọn foreigner ò jẹ́ káwọn ríṣẹ́ ṣe, àbí? Ṣe rí pé àwọn náà tí wọ́n ti bá wọn báyìí. Fọ́nrán kan wà, ẹ̀yin ènìyàn wa, ó wà lórí Telegram wa. Àwọn obìnrin wọn tẹ̀ ti yarí báyìí. Àwọn obìnrin wọn ní South Africa, wọ́n yarí, wọ́n tú aṣọ ń di pátápátá ni. Wọ́n túra wọn sí òwò tí wọ́n fi ń protest wípé gbogbo àwọn àjèjì tí wọ́n lé lọ àtàwọn tó jẹ́ ọkọ àwọn kan bá wọn lọ kó wọn padà wá. Fọ́nrán yẹn wà lórí Telegram wa. Níbi tí wọ́n ṣe bínú dé, àwọn obìnrin wọn, wọ́n túra wọn sí hòhò, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń protest níta nígbà tí àwọn àlejò wà nínú ìlú. Ẹ̀yin náà wà lórílẹ̀‐èdè bomi o, tẹ́ ẹ ní pé wọ́n ń gbaṣẹ́ yín ṣiṣẹ́ tí wàá ríṣẹ́ ṣe báyìí. Ó yẹ kí iṣẹ́ yẹn kó lè ká wọn dáadáa báyìí. In fact, wọ́n á máa pín odidi èèyàn méjì méjì ló máa wà ní company, so iṣẹ́ yẹn wọ́n á lè rí ṣe dáadáa. Company kọ̀ọ̀kan, wọ́n á máa gbéra wọn síbẹ̀ ní méjì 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 méjì, so iṣẹ́ yẹn, owó yẹn á lè wọlé fún wọn dáadáa. Ẹ mú àwọn ẹlẹ́lẹ́ni, ẹ ń pa wọ́n dànù. Ẹ ṣe bí àwọn orílẹ̀-èdè tó kù, wọ́n dẹ̀ wá ń kó àwọn èèyàn wọn, wọ́n ń kó àwọn èèyàn wọn. Ẹ ti wá ń sọ̀rọ̀, ẹ ti wá ń complain. Àwọn companies wọ̀nyẹn ti wá ń complain wípé oúnjẹ àwọn ti bàjẹ́ tán o. Ṣe rí olórí àwọn Miyetti Allah tí wọ́n fi ṣe súyà, àwọn ẹbí ẹ̀ àbí àwọn ẹbí ẹ̀ ni, torí tí kì í bá ṣe àwọn ẹbí ẹ̀ ni, láti ìgbà tí wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà, kí ni àlàáfíà wo ló ti wà nínú ìlú, ẹ̀yin ènìyàn wa? Nǹkan tá a wá ń rí látàná tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní under comment section ni wípé wọ́n láwọn ò sure wípé olórí Miyetti Allah ipò jẹ́ Fúlàní. Ẹgbẹ́ ẹ̀yin ènìyàn wa, because tẹ bá rí àwòrán ẹ̀, máa gbé àwòrán ẹ̀ wá fún wa. News yẹn ni màá mú àwòrán ẹ̀ wá fún wa kẹ́ ẹ fi wò ó pé ṣé olórí àwọn Miyetti Allah, ṣé Fúlàní ni lóòótọ́ tàbí Haúsá? Wọ́n ní Haúsá ni. Nǹkan tó fi lè jẹ́ kí wọ́n pa nìyẹn. Wọ́n ní tó bá jẹ́ wípé Fúlàní bíi titi wọn ni, wọ́n ní wọn ò ní pa. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n ní tó bá jẹ́ pé Fúlàní ni, wọ́n ní wọn ò ní pa. Àbí sharing formula ló dájà sílẹ̀? Bàbá mi Ayọ̀dèjì, ẹ káàbọ̀ sórí ètò wa lórí TikTok. Ẹ ṣé gan ni, iná ò ní tán lọ́wọ́ yín o for the super sticker àbí super sticker àbí sticker ló ẹ ṣé, àti gift àti sticker, ẹ ṣé gan ni lórí TikTok. Àwòrán ẹ̀ yẹn, àwọn tí ó máa ń kọ, wọ́n máa ń ya nǹkan sórí imú yẹn, ṣé Fúlàní ni wọ́n? Bàbá mi yìí ò sí lórí ètò wa ni èyà. Àwọn ló máa ń dá wọn mọ̀, wọ́n dá wọn mọ̀ dáadáa. Wọ́n náà wọ́n ti gbé nọ́ọ̀tì dáadáa. Tẹ́ bá wà lórí ètò, ẹ lè bá wa pè wọlé o. Àwọn tí imú wọn máa ń ṣe gogorogo yìí, tí wọ́n dẹ̀ máa ń ya nǹkan, ẹni pé gbogbo àwọn Miyetti Allah yẹn, wọ́n máa ń jọra wọn dáadáa. Eléyìí gan jọ ọ̀gá àwọn Miyetti Allah, Àdó Àlérò yẹn. Òun àti ẹ̀ wọ́n jọ ní shape imú kan ni. Ṣé ẹ dá Àdó Àlérò mọ̀? Ẹni tí wọ́n pa ní ọ̀gá àwọn Miyetti Allah ní Benue, níbi tó ti lọ ń ṣe ìpàdé àlàáfíà. Èèó, ìpàdé àlàáfíà, ọ̀gá àwọn onímàálùú, wọ́n lọ ń ṣe ìpàdé àlàáfíà pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí as usual, bí wọ́n ṣe máa ń ṣe é, tó jẹ́ pé ìpàdé àlàáfíà yìí ni ṣáá. Wọ́n láwọn ń ṣe ìpàdé àlàáfíà, owó ni wọ́n fi ń kó. Ìjọba ìpínlẹ̀ Benue agbówó kalẹ̀ fún wọn, federal government wọ́n agbówó kalẹ̀ fún wọn náà. Wọ́n á ní kó lọ́ọ́ fi tù wọ́n lójú, kó lọ́ọ́ fi tù wọ́n nímú. Ṣùgbọ́n ìgbà tí wọ́n máa padà wá débẹ̀, nǹkan ò ṣẹnu múré o. Ah, wọ́n ní Àdó Àlérò ní yìí mà. Mo ṣàrí pé àwòrán yẹn jọ Àdó Àlérò. News tí wọ́n gbé síta, Àdó Àlérò yìí ó dáa. Eléyìí tó wà ní ìkan rèé, Àdó Àlérò ni. Mo ṣàrí pé mo dá ojú Àdó Àlérò yẹn mọ̀ dáadáa, pé báwo náà ṣe wá jọra, báwo ni mú wọn ṣe wá jọra. Ó dáa, òun rèé, arákùnrin tí wọ́n pa yẹn ní.
Family kan náà ni gbogbo wọn. Imú kan ni. Bí ìyẹn ṣe ya nǹkan sí gbogbo imú yẹn náà ni ẹnì í yá tó máa wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí sí gbogbo imú. Ṣé Fúlàní ni wọ́n ní àbí màálù, àbí màálù náà, àbí Haúsá, àbí Bòróró? Èwo ni wọ́n jẹ́? Ọmọ ìyá kan náà ni gbogbo wọn. Wọ́n ti jọjọ ṣe síyá ìgbẹ̀yìn ni wọ́n ṣe fún wọ́n. Wọ́n kún yánmayànmá ni, gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́. Òun rèé, ojú rẹ̀ rèé. Òun ni wọ́n pa lánàá nínú ìpàdé àlàáfíà. Ṣé àwọn system tí wọ́n ń lò yìí, báwo ni àlàáfíà ṣe fẹ́ wà nínú ìlú nígbà tí ẹ lọ sínú ìpàdé tí àwọn èèyàn kó ìbọn sọ́wọ́? Wọ́n kó ìbọn sọ́wọ́ wá ṣèpàdé, ẹ dẹ̀ ń pè yẹn ní ìpàdé àlàáfíà. So ìpàdé wo ni wọ́n ń ṣe lágbàáyé tí wọ́n fìbọn ń ṣe? Pé ìpàdé o, a fẹ́ ṣèpàdé o, bí ìlú ṣe fẹ́ lọ síwájú o, bí ìdàgbàsókè ṣe fẹ́ dé bá ìlú inú ìlú o, wọ́n dẹ̀ kó ìbọn wá, wọ́n dẹ̀ kó oríṣiríṣi àwọn kan tí wọ́n fi ń ré ọkọ̀ òfurufú bọ́ńlẹ̀, wọ́n kó yẹn náà wá. Ẹ dẹ̀ pè yẹn nípàdé àlàáfíà, ẹ dẹ̀ continue with that system. Irú system burúkú wo nìyẹn? Ẹ dẹ̀ ní kí ará ìlú lọ fọkàn balẹ̀ pé ìlú yẹn máa da. How? Báwo lè ṣe fẹ́ ṣe with this set of people? Pẹ̀lú àwọn ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀, ọ̀tọ̀ làwọn tó lọ sí àjì àwọn ló sponsor wọn. Ṣé wá rò bóyá àwọn tó lọ sí àjọ náà mú yẹn, ṣe rò bóyá owó wọn ni wọ́n fi lọ ní? Ara àwọn àgbààgbà wọn lókè ọ̀yẹ́ náà ló máa sponsor wọn lọ. Wọ́n ní, "What did you do?" Bàbá mi ní kí ló ṣe? Ó dáa, àmọ́ ó dájà sílẹ̀ láàrin wọn náà ni. Mo ní bóyá sharing formula, sharing formula ló máa dájà lẹ̀. Ṣèbọn máa ń gbowó lọ, àbẹ̀rò bóyá ìpàdé tó ń ṣe yẹn ọ̀fẹ́ ni wọ́n ń ṣe ni, wọ́n ò ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbowó lọ. Bóyá sharing formula ni. Láti wọ́n débẹ̀ tí iná òwò ni wọ́n bá change, wọ́n change ẹ̀ fún ni. Bàbá mi yọ̀ mí, wọ́n change ẹ̀ fún ni o. Àbí kí lẹ̀yin rò? Wọ́n sọ nǹkan tó fà á, wọ́n sọ nǹkan tó ṣe. Wọ́n ṣáà ní wọ́n pa nínú pàdé àlàáfíà, nínú peace meeting. Wọ́n ṣe peace meeting fóun náà. Ó lọ ṣe peace meeting pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí wá padà ṣe peace meeting fóun náà. Ṣé kì í ṣe wọ́n àwọn àkọ́ nìyẹn ni? Ṣe bó lọ ṣe peace meeting ni? Àwọn tó ń bàlú jẹ́ leléyìí, wọ́n dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo wọn ni wọ́n ní aṣojú sílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé pé ọ̀gá àwọn Miyetti Allah tí wọ́n mú àwọn mẹ́ta ní Kwara State níbẹ̀rẹ̀ ọdún yìí, ṣe ti gbàgbé ni? Around ṣé February ni àbí March tí wọ́n mú àwọn mẹ́ta, ọ̀gá àwọn agbésùnmọ̀mí tí wọ́n kó owó ransom sọ́wọ́ báyìí? Ti gbàgbé àwòrán yẹn? Àwọn mẹ́ta tí wọ́n ní ọ̀gá àwọn Miyetti Allah, wọ́n mú wọn ní Ìlọrin, mẹ́ta ní Kwara. So gbogbo Miyetti Allah, Miyetti Allah tí wọ́n ń sọ yẹn, ẹ wá wo ọ̀gá àwọn Miyetti Allah ìpínlẹ̀ Ogun State tó jókòó tó fẹ̀ báyìí, tí Yáyì lọ bá, tí ó endorse Yáyì. Kí ni ìyàtọ̀ wọn? Yorùbá jí má sùn, àti sùn àti falala. Ẹ má sun àsùnpìyè. Ẹ Sẹ́ríkì ni ó gbọ́ Yorùbá, ó pẹ́ tí bàbá wa ti fún nílẹ̀, ó pẹ́ ta ti jọjọ́ ń ṣe níbí. Dey play. Ẹ finá sórí òrùlé nìyẹn. Ó ní ọ̀gá àwọn Miyetti Allah ti Ogun State lélẹ́yìí tó endorse Yáyì, gómìnà tó tí ì débẹ̀, upcoming governor àbí incoming governor ni. Ó rèé.
Àwa Fúlàní gidi tí a fẹ́ràn àlàáfíà, kì í ṣe Fúlàní bandits tí à ń gbọ́ nígbàlódé tá a wà yìí.
Wọ́n ní Fúlàní alálàáfíà ní tàwọn.
Bandit ò sí bí ní randa tá a wà yìí. Àwa Fúlàní tá a wà ní ọrọ̀ ajé màálù là ń ṣe, àti àwọn Yorùbá wa àti àwọn Ìgbò àti gbogbo ẹ̀yà tó kù pátápátá. So àkí honourable wa káàbọ̀ sáàrin wa láti wá bá wa sọ̀rọ̀ nípa senator wa, Senator Yayi, tí ó máa di gómìnà lágbára Ọlọ́run ní
Olórí Miyetti Allah Ogun State nìyẹn o, wọ́n ń pàtẹ́wọ́ fún yẹn.
Tí mo fi jẹ́ aṣojú Miyetti Allah Cattle Breeders Association of Nigeria ní tilẹ̀ Yorùbá káàrọ̀ ìjìnlẹ̀ lápapọ̀. So ibi tí mo jẹ́ secretary Council of Fulani ní ilẹ̀ Yorùbá káàrọ̀ ìjìnlẹ̀ again. So mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ Kí ẹ̀yin honourable wa káàbọ̀ sí àárín wa àti gbogbo àwọn ìyá wa àtàwọn ọlọ́jà wa tí wọ́n wà bí. Láì fi àsìkò ṣòfò, mo tún kí honourable mi kejì tó jẹ́ ọ̀rẹ́ mi tá a ti jọ wà ní Man U tipẹ́tipẹ́, honourable Kókó. Àtijọ́ ṣe ẹgbẹ́ Man U kí tó kúrò Man U kí tó lọ sí Barcelona. Ọmọ bàbá wa ní ọmọ baálẹ̀ wa, baálẹ̀ òkú lápapọ̀. So ẹni mímọ̀ làwọn náà, wọn àtijọ́ wà tipẹ́tipẹ́, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ òṣèlú, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ business, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ boys káàkiri fún kó lè dáa fún Nàìjíríà wa lápapọ̀. So adúpẹ́ púpọ̀ àti àwọn ẹjọ́ honourable tó wà ní ìdíyà àti àdúgbò wa tí wọ́n tẹ̀lé wọn wá àti káàbọ̀. Ẹ má bínú pé mo ṣe introduction yìí because básìkò ṣe gbà ní, because bẹ́ẹ̀ ṣe wá, ó yẹ kí ẹ mọ̀ pé a mọ̀ ní dáadáa, ẹ kì í ṣàlejò wa. Ohun tí méje àmẹ́fà tí Yáyì ti ń ṣe kó tó di gómìnà tó wà senator, gbogbo ẹ̀ láti gbogbo là ń sọ látàrọ̀. Sẹ́ríkì wa tó wà ní Yewa North, Sẹ́ríkì Fúlàní láti Yewa North, Alhaji Ibrahim Gbàgbé.
Fúlàní láti Yewa North.
Wọ́n lè testify kí ẹ mọ̀ wípé ọ̀pá kan ní Fúlàní fi jẹgbẹ̀rún màálù. Gbogbo àwọn táwa bí iṣẹ́ ẹran là ń ṣe, iṣẹ́ mọ́tò, iṣẹ́ ọ̀kadà, but gbogbo ibi tá a bá darí sí, tá a bá sọ pé báyìí ní lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ living witness níbi báyìí tí Fúlàní lọ sí Àbújá tá a lọ endorse Jagaban Tinubu. Fídíò yẹn wà ní mo lè play ẹ̀, mo jẹ́ nípa tó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a dẹ̀ sọ pé lágbára Ọlọ́run ní gbogbo Nàìjíríà o, Fúlàní máa ṣe ti Tinubu ní 2020 2020 2023. Tá a dẹ̀ sọ bẹ́ẹ̀ tó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Apádà wà látọ̀ wá tó wá bá Dàpọ̀, aṣọ fún Dàpọ̀ wípé lágbára Ọlọ́run ọba, Dàpọ̀, bá a ṣe ṣe fún Tinubu la máa ṣe ṣe fún wọn náà. Ọlọ́run lè ṣe ó ṣọdún 8 ẹ̀ tó sí wàhálà. So nítorí ìdí èyí, kó tó bẹ̀rẹ̀ láti máa lọ sí tí a máa máa ríra wa lọ́ọ̀kan láti ní kí a bára wa sọ̀rọ̀, kẹ́ ẹ wá pẹ̀lú àwọn ìkẹ́ ráwọn èèyàn wa, àwọn èèyàn wa náà máa sọ̀rọ̀. Níjókòó wá bí a ní inú àwọn obìnrin wa, because wọ́n ṣe pàtàkì, àwọn ìyá wa, káwọn kọ́ introduce wọn. A ní mágájì àwa ti kára.
Ẹ bá wa gbọ́, Fúlàní olórí àwọn Miyetti Allah kò tẹ̀ ní èmi tẹ̀sán wípé ní Ogun State, ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá. So gbogbo àwọn tó kù sí state yẹn, ẹni tó jẹ́ ọ̀gá wọn ni àwọn tí wọ́n mú ní Ìlọrin ní ṣé March ní àbí April, ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí Káyámà yẹn ni wọ́n mú àwọn ọ̀gá Miyetti Allah tí wọ́n ní àwọn yẹn ni wọ́n ń ṣe agbésùmọ̀mí ní Kwara. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olórí Miyetti Allah tó jòkó tó sọ̀rọ̀ tó ń sọ yìí, ó lóun ní olórí gbogbo tilẹ̀ Yorùbá. Ẹni bó ṣe ń sọ èdè Yorùbá tó ń sọ yẹn, ọmọ Yorùbá mi ò lè sọ èdè Yorùbá tó ń sọ yẹn. Now, bàbá mi Yọ̀mí, ayé yín ò ní bàjẹ́. Wọ́n ní, "How do we chase Fulani man speaking fluent Yorùbá out of our land? This one tough o." Ṣé ẹ rí pé kì í ṣe nǹkan kékeré ló wà ilẹ̀ Yorùbá fún wa yìí? Kì í ṣe ogun kékeré ló ń ja ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ ń wò wípé nǹkan kékeré ni, ó lọ fà. Fúlàní ó ti sọ ṣe pé ó sọ̀rọ̀ tó ti introduce Sẹ́ríkì orí Sẹ́ríkì tó wà lẹ́gbẹ̀ẹ́ òun yìí, kò sọ pé òun já Haúsá o, ó ní Fúlàní, òwò ẹran làwọn ń ṣe àtọ̀kadà. Gbogbo àwọn tó ń gun ọ̀kadà, àwọn àbókí ní gbogbo Kwara, ní gbogbo Ogun State yẹn, àwọn tó ń gbọ́kadà lé wọn lọ́wọ́, àwọn tó lọ ń kó wọn wá leléyìí. Kò ó ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òwò màálùú, ọ̀kadà, business làwọn ń ṣe. Gbogbo àwọn tó ń gun ọ̀kadà wọn yẹn, àwọn bàbá ìsàlẹ̀ wọn leléyìí. Tí ìjà bá wá wà láàrin àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá tàbí ní Ogun State tí wọ́n ti lọ gbé Yáyì lọ́ba yẹn, níbi tí àwa Yorùbá tá a wọ́ra wa ńlẹ̀ dé, ẹ lọ bá Fúlàní, kì í ṣe pé òun ló wá bá yín. How, ipò wo ni Fúlàní, báwo ni Fúlàní, báwo náà ṣe tó ní ilẹ̀ wa tá a gbéra wa lọ bá? Kì í ṣe pé bóyá ẹ̀yin lẹ invite ẹ̀, ẹ̀yin lẹ́ lọ bá wọn. Ọ̀yọ́ ń pè ọ́ náà, òun ló gbéra lọ bá wọn o nínú gàá wọn o, torí pé ẹ̀ ń wá ìbò. Kẹ́ ẹ máa wo bá a ṣe ń wọ́ra wa ńlẹ̀ o nítorí ìbò. Ẹ wo bí a ṣe ń yẹ̀yẹ́ ara wa lọ́wọ́ àwọn Fúlàní.
Ṣe ni pé ó ti ń rán wọn létí bẹ́ẹ̀ yẹn, ó ń pa wọ́n nítàn lórí ìjókòó yẹn. Ó ní Jagaban, ó ní àwọn làwọn sọ fún wípé kó má worry, gbogbo Fúlàní pátá nínú Nàìjíríà máa dìbò fún, àwọn wà lẹ́yìn ẹ̀. Ó ní ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ó ní àwọn làwọn gbé Jagaban wọlé. Ó ní Dàpọ̀ Abíọ́dún, nígbà tóun náà ti fẹ́ débẹ̀, àwọn sọ fún pé kó má worry. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tọ̀rọ̀ Yáyì, àwọn support ẹ̀, àwọn wà lẹ́yìn ẹ̀. Yẹn tí wọ́n sọ wípé tí Fúlàní ò bá ti support any candidate, kò lè wọlé. Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ǹjẹ́ bá accept ọ̀rọ̀ tí mo sọ yẹn, jẹ́ ká rí yes. Ẹ jẹ́ ká rí yes ní abẹ́ ètò tá à ń ṣe yìí, torí bẹ́ẹ̀ mi ṣe wò ó ni mo sọ yẹn, ó lè má wàá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí yín. Kí ló ń tẹ́ bá wa rí sí ọ̀rọ̀ tó sọ yẹn, wípé ó ka president lọ́dẹ orí Dàpọ̀ Abíọ́dún, wípé àwọn làwọn endorse ẹ̀? Ó ní fídíò yẹn wà lọ́wọ́ òun, òun ní o, níjọ́ táwọn endorse wọn. Ó ní wọ́n wọlé àbí wọn ò wọlé? Ó ní so ó ní ọ̀pá ni Fúlàní fi ń da igba màálùú. Ó ní má yẹ̀hùn lọ̀rọ̀ àwọn ibi táwọn bá ń lọ. Ọ̀yọ́ ń pè ọ́ náà sọ nínú fọ́nrán yẹn lọ́jọ́ yẹn wípé àwọn gbọ́ wípé wọ́n ní ojú kan báyìí tí Fúlàní bá ń lọ, wọ́n níbẹ̀ náà ni wọ́n lọ, wọn kì í yẹ̀hùn padà. Pé ṣé bẹ́ẹ̀ lórí? Wọ́n dá lóhùn, fídíò yẹn wà bí o. Wọ́n dá Ọ̀yọ́ ń pè ọ́ lóhùn, wọ́n ní bẹ́ẹ̀ ni, wípé ibi táwọn bá ti sọ̀rọ̀ sí yẹn, wọn ń yẹ àwọn òun pohùn dà. Táwọn bá ti ní yes, yes náà ni. Táwọn bá ní nǹkan báyìí àwọn fẹ́ ṣe, àwọn máa ṣe ni, no going back ni. Ó ti di àwọn olóṣèlú mélòó kan tó ti lo ìpèdè yẹn, òun ni wọ́n ti ń sọ fún wọn lórí ìjókòó yẹn. Ó ní kí Yáyì má worry, àwọn, that is, àwọn ló ní ìlú. Àwọn ọmọ Yorùbá wà lórí ìdúró, Fúlàní jókòó, ọmọ Yorùbá ń pàtẹ́wọ́ fún lórí ilẹ̀ wa. Kì í ṣe Òkè Ọya ni wọ́n ti ṣe fídíò yìí o, Ogun State ni wọ́n ti ṣe o. So ṣe ní pé àwa fúnra wa gan, bá a ṣe ń present ara wa, ó kù díẹ̀ káàtó. Àwa gan fúnra wa, ǹjẹ́ a pọ́nra wa lé? Ǹjẹ́ àwa gan a hùwà ẹni tó nílẹ̀? Ṣé àwa gan ṣé à ń hùwà wípé àwa àní ilẹ̀ yìí sí àwa la ní? Torí àwa gan à ń tara wa lọ́pọ̀ sí Fúlàní lọ́wọ́. Tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ó jókòó. Ṣé wá rí pé ibi tó jókòó sí yẹn gan, kẹ má jiyàn ẹ o, chair yẹn wọ́n gbé wá síbẹ̀ yẹn ni. Ṣebí ẹ wo pé ibẹ̀ yẹn wọ́n ṣe ń kọ́ ni, wọ́n ru. Ẹ wo àwọn chair, àwọn chair gẹ̀dẹ̀mù gẹ̀dẹ̀mù gẹ̀dẹ̀mù. Kì í ṣe white chair o, kì í ṣe chair oní plastic o. So ilé tí wọn ò tí ì kọ́ tán, ibẹ̀ yẹn, ṣé wọ́n ti wá ra chair síbẹ̀ ni? Wọ́n dídì pàtàkì ẹ̀ tí wọ́n ru chair yẹn wá síbẹ̀ fún wá jòkó ni. Àwọn bàbá baálé tí wọ́n nílẹ̀, àwọn dúró sórí ìdúró, wọ́n wá ń wo ẹnu ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bá ní ó ń perform miracle, wọ́n wá ń wò lẹ́nu tìyanu tìyanu báyìí pé yes, ah, àmọ́ pa lè débí o. Ẹ́ ǹjẹ́ mọ̀ pé mo lè wà níwájú irú ẹnì yìí? Nǹkan tó ń rò lọ́kàn nìyẹn pé yé, àmọ́ pa tẹ lè bá irú ẹnì yìí ṣèpàdé papọ̀ báyìí. Yorùbá àti tara wa gan ni o. Fúlàní ó ti wá ń sọ fún yín, ó ti ń pa wọ́n nítàn ni pé ẹ wá, ẹ níṣòro, àwọn làwọn gbé Jàgàbá wọlé. Ọ̀rọ̀ Yáyì yẹn kékeré ni, kékeré ni. So àwa ń sọ wípé wọ́n ń hùwà àbàjẹ́. Àwa wá sọ wípé àníṣe Fúlàní must go, a gbọ́dọ̀ lé wọn jáde, tó jẹ́ wípé àwọn tó jẹ́ adarí yín tẹ̀ ń dìbò fún, gbigigbigi báyìí ni wọ́n wà lẹ́yìn wọn. Báwo la ṣe fẹ́ ṣe? No, mo béèrè ní o, báwo la ṣe fẹ́ ṣe é? À wá sọ wípé ẹ wọ́n gé àgbẹ̀ lórí, wọ́n lọ sí police station, ẹ ọlọ́pàá, àgbẹ̀ ni wọ́n mú sílẹ̀. Báwo ni wọ́n ṣe mú àgbẹ̀ sílẹ̀ nígbà tó jẹ́ pé àwọn tó ń ṣojú wa, ẹ̀yìn Fúlàní ni wọ́n wà? Àwọn tó jẹ́ ọba wa, ẹ̀yìn Fúlàní ni wọ́n wà. Wọ́n kọ́ màálù. Ẹ gbọ́dọ̀, ó ní òwò màálù làwọn ń ṣe àti òwò ọ̀kadà. Ṣèbí ẹ gbọ́ lẹ́nu ẹ̀, àbí kí tún play ni ká máa wá pick ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́nu ẹ̀? Ó ní òwò ẹran làwọn ń ṣe. Gbogbo àwọn tẹ́rí tó jòkó yẹn pátá, gbogbo àwọn olóṣèlú yín pátá ló ní màálù sí lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ rí àwọn babalẹ̀ ilé tí wọ́n jù lọ lọ́jọ́ orí, orí ìdúró ni wọ́n wà. Òun jòkó.
Bó jẹ́ pé àwọn gómìnà wa náà ló lọ bá wọn, bó jẹ́ pé àwọn ọba wa náà ló lọ bá wọn, àwọn ló máa wà lórí ìdúró. Fúlàní àjòkó, Emir àjòkó, Sultan Sokoto àjòkó, àwọn ọba wa dúró lé wọn lórí ni. Ọjọ́ wo la fẹ́ gbára wa kúrò lọ́wọ́ wọn? Àwa gan fúnra wa, ẹ wo bá a ṣe ń ṣe, ẹ wo ìgbésẹ̀ tá à ń gbé nítorí ìbò. Ẹ ṣé ẹ ti wá rí wípé àwọn ló nílùú báyìí? Ìyẹn túmọ̀ sí wípé ìbò ará ìlú gan ò count. Tí Fúlàní ò bá ti dìbò, kò síbò. Òun ni wọ́n fi lọ ń kó wọn wá ń wọlé. Ṣé ẹ wá rí pé a padà wá get Minister of Interior tó sọ wípé àwọn ń work? So àwọn tí wọ́n ń kó wọlé nítorí ìbò yẹn, NIN tó náà wọ́n ń ṣe, àwọn ti upgrade yẹn, ṣé kò ṣe lórí, kò ṣe fún wọn ni? Ṣé kò ṣe lórí àwọn wọ̀nyẹn ni? So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ immigration officer, ẹni ẹ ń ṣiṣẹ́, ẹni ẹ ti upgrade, wọ́n dẹ̀ ń wọlé. So àwọn tó ń wọlé yìí, are they Nigeria citizen? Tí wọ́n ń kó ìbọn wọlé, ṣé ọmọ Nàìjíríà ni wọ́n ni? Ẹ́ wọ́n ní Gàǹbàrí pa Fúlàní, kò sẹ́jọ́ ń bẹ̀ o. Ẹ́ ṣùgbọ́n báwo la ṣe fẹ́ wá ṣe àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá yìí, tí àwọn olóṣèlú wa tí wọ́n dẹ̀ ń back wọn? Torí tẹ́ bá sọ pé wọn ò back wọn, à ń tọ́ra wa ni o. Nǹkan tí ó ti lè máa mú wọn, wọ́n ń pààyàn, wọ́n ṣẹ̀ kó àwọn, wọ́n kó àwọn ọmọ lọ́yọ̀ọ́, ó ti fẹ́ pé oṣù 2, gómìnà sì lọ ń bá wọn kí wọ́n ṣàtẹ̀ lè wọlé. Àwa dẹ̀ sọ wípé Fúlàní must go, ẹ wọ lugbó tẹ̀lé wọn, à ń wọ gbó tẹ̀lé wọn. Ṣé tá a bá wọ igbó Ọ̀yọ́, igbó ti Ogun State ńkọ́? No, mo ní tí iná ò bá dẹ̀ tán lè kán, ẹ̀jẹ̀ ò ní tán láṣọ o, àbí? Wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ẹ má jẹ́ ká gbé fúnra wọn. Ẹ̀yin ènìyàn wa, tó tó ṣe bí òwe, ẹ̀yin àgbà wa o, ẹ pàkíyèsí wa, èyí tó bá kù díẹ̀ káàtó o. À ń yànnàná ẹ̀ fún wa ni kó lè yé wa dáadáa o. Àwa à ń wo wípé àwọn pípọ̀ ẹ̀ wọ́n yàn wá jẹ lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọba, ẹ dìde. Ẹ̀yin adarí wa, ẹ dìde. Bẹ́ẹ̀ àwọn adarí yín dẹ̀ ní àwọn náà ń lò wọ́n. So báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀? Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn méjì máa da, èèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Báwo la ṣe fẹ́ ṣe? Ogun State ní Ìjẹ̀bú Òde, wọ́n block ọ̀nà ni tá à ń gbọ́. Àwọn agbésùmọ̀mí nìyẹn níwájú o, àwọn agbésùmọ̀mí nìyẹn níwájú o. Ṣé ẹ ti rí fọ́nrán yẹn? Màá play ẹ̀ fún wa. Ẹ jẹ́ ń gbé wá láti orí, ó wà lórí Facebook wa. Orí Facebook tẹ̀ tí ń wò wá yẹn, àná ni fídíò yẹn jáde tí wọ́n ń ṣe àwọn rèé o, àwọn rèé o, tí wọ́n mọ́tò tò rẹ́rẹ́rẹ́ kalẹ̀ báyìí ní Ìjẹ̀bú. Ṣùgbọ́n the same Ogun State yẹn ni ọ̀gá àwọn Miyetti Allah ti ń sọ Yorùbá tí Yorùbá dùn lẹ́nu ẹ̀, tó ń dùn mọ́ránmọ́rán. Kò sọ Fúlàní sí láàrin, kò sọ broken, kò ṣe mistake ẹ̀. Ṣàṣà lọ́mọ Yorùbá tó fẹ́ ṣe Yorùbá tó ní sọ go àbí come àbí no, so or that, ṣé wàá sọ sí láàrin. Kò mistake ẹ̀ for that 4-minute video. Ìyẹn túmọ̀ sí pé bó ṣe jòkó yẹn, ó máa sọ, ó á dá Yorùbá sọ láàrin wákàtí kan jù bẹ́ẹ̀ tó ò ní fi èdè míì kún. Eléyìí ó máa pòwe, àkànlò èdè gan, ó ti á sọ ẹnà gan tí fún tẹ̀dọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ló wà lọ́wọ́ ẹ̀ bó ṣe jòkó yẹn. Àti tara wa lọ́pọ̀ fún wọn. Àwọn wo dẹ̀ ni àwọn adarí wa? Wọ́n ti gbé ilẹ̀ Yorùbá, wọ́n ti gbé lé wọn lówó, wọ́n ti gbé lé wọn lọ́wọ́ gidi. Ṣe rí pé àwa ọ̀dọ́, ẹ̀yin tí wọ́n ń kó sẹ́yìn, ṣe bẹ́ẹ̀ rí wọn, wọ́n wá ń wò, ẹlòmíì gan ń yọjú ń wò gan láti inú wíńdò ní wípé kí ló ń sọ ẹ̀ ó nìyẹn o, a fẹ́ rójú ẹ̀ ẹ́, a mọ̀ pé a lè wá bá ṣe pàdé o. A ti máa ń gbọ́ orúkọ ẹ̀ o, Aláàjì òye, Aláàjì Súlẹ̀ àbí Aláàjì Muhammed àbí Aláàjì Yẹ̀kínní, ó pẹ́ ta ti máa ń gbọ́ orúkọ ẹ̀ o. Ẹ́ ṣé pé irú ẹ̀ ní a lè bá ṣe pàdé? Nǹkan táwọn èèyàn wá ń ṣe níwájú ẹ̀ nìyẹn. Wá fídíò yẹn lẹ́ ń wò yẹn, ó wá jókòó, ìyẹn tẹ̀ ń kágbádá sókè. Ìyá àwọn tó lórí Facebook wọn rí ìyẹn, ó tẹ̀ ó ti tú agbádá ìyẹn, ó tún ṣe dáadáa pé yes, àwọn ti arrive. Ó ní fídíò yẹn wà bí àti ìsìnkọ́ tó ń sọ yẹn, wọn ò parọ́. Fídíò ibi tí àwọn ti endorse Dàpọ̀ ó wà lọ́wọ́ o.
Fídíò ibi tí àwọn ti endorse bàbá Tinubu, ó wà lọ́wọ́ òun pé so Yayi ó ní problem. Àwọn Fúlàní, ojú kan ojú kan làdá àwọn máa ń ní. Àwọn òkè máa ń yí ọ̀rọ̀ ń padà. Táwọn bá ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Àwọn ti sọ fún yín pé ò níṣòro, wàá wọlé, ò níṣòro náà nìyẹn. Nílẹ̀ Yorùbá yìí, àwọn làwọn ní everywhere. Nínú Nàìjíríà yìí, àwọn làwọn ní every kó tó ń tọ̀ láti sọ nìyẹn. So ìbò tí ará ìlú wá ń dì, NIN tí wọ́n wá ń ṣe fún ará ìlú, kí wá ní ìtumọ̀ ẹ̀ o? Nígbà tó yẹ pé tí wọn ò bá tí ì dé ọ̀dọ̀ àwọn Miyetti Allah, wọn ò tí ì gbà wípé àwọn máa wọlé ìdìbò. Ó dìgbà tó bá lọ júbà, tó ò bá tí ì lọ jú ṣe pé wọ́n lọ júbà lọ́dọ̀ wọn yẹn, wọ́n lọ forí balẹ̀ fún wọn, wọ́n kọ́kọ́ lọ gbàṣẹ, wọ́n kọ́kọ́ lọ gba ìwúre, ó máa kọ́kọ́ ṣe àdúrà fún wọn, a kọ́kọ́ sọ wípé yes, àwọn Fúlàní o, àwọn lọ́wọ́ sí nǹkan tó ń ṣe. Tó bá sọ fún bẹ́ẹ̀ pé kò ní wọlé, kò wọlé náà nìyẹn. Lẹ́nu kí yẹn lè ti máa sá kiri kó lọ máa wá àwọn tó fẹ́ lọ máa bá pé ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ kí o màmú kan tó ń ṣe, ó yá, kí ló fẹ́ gbà? Ṣé màálù ní ká lọ rà fún wọn ni? Ṣé màálù ní ká kó wọlé fún wọn ni? Kó máa sá kiri lókù. Ṣùgbọ́n bó sọ wípé àwọn ó máa wọlé yẹn, kò ní Yayi ò ní problem ọ̀bẹ yẹn ni. So kí wá ní ìbò àwọn èèyàn wa nínú ìlú o? Ẹ wo bá ṣe rí lánàá ni o. Wàláì, ẹ gbọ́, Ìjẹ̀bú Òde ní ọ̀sán gangan làwọn.
Bọ̀dọ̀ àwọn tó escape, Ọlọ́run ti yọ wọ́n o.
Àwọn tó escape, Ọlọ́run ti yọ wọ́n.
Wàláì. Ẹ̀yin ẹ ti súnmọ́ ọtọ́.
Bẹ́ẹ̀ni, Ìjẹ̀bú Òde nìyẹn o.
Ah, bandits ni o, live and direct ni o, lọ́sàn-án gan ni o. Lọ́sàn-án gan ni o, kò ṣe pé òru o. Wọ́n pa pẹ̀lú èké. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ tí wọn. Lọ́sàn-án gan ni o. Ó lọ bẹ́ẹ̀, bandits ni o. Wọ́n ti Àwọn escape o, wọ́n ti àwọn tó máa kó lọ ti kó wọn lọ o.
Ó ní. Ṣẹ́rí, kí ni wọ́n sọ nu fídíò yẹn? Wọ́n ní àwọn tó máa kó lọ, wọ́n ti kó wọn lọ o. Bí mo ṣe rí fídíò yẹn lánàá, bá ṣe ń parí ètò tá a ṣe níbí lánàá ni mo rí fídíò yẹn. Mi ò ní àǹfààní àti gbé sórí YouTube, orí Facebook wa ló wà. Òun náà lẹ́ ń wò yẹn. Wọ́n ní ní ọ̀sán gangan, the same Ogun State tí Miyetti Allah ti endorse Dàpọ̀ Abíọ́ ẹ̀ Yáyì yẹn, ibẹ̀ nìyẹn o. Ọ̀nà Ìjẹ̀bú Òde òun lẹ́ ń wò yẹn, òun lẹ́ ń wò yẹn o. Wọ́n ní wọ́n ti kó àwọn kan lọ ní ọ̀sán gangan, ọ̀sán gọrí gan, kì í ṣe òru o, ọ̀sán ni wọ́n operate. Kò sí ẹlẹ́ṣọ́ ààbò kankan. Àwọn ọkọ̀ tó ti ṣíwájú, àwọn ló kó sí wọn lọ́wọ́. A ní ràrìn fẹsẹ̀ sí o, a ní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà tọmọtọmọ o. Àwọn ọkọ̀ tó kọ́kọ́ wà níwájú, àwọn tó wà lẹ́yìn leléyìí ṣe ti rí tó yẹ pé àwọn tí ẹ gbé jòkó, tẹ́ ẹ pàtàkì, tẹ́ ẹ gbàlejò yẹn, àwọn náà ló ní àwọn tó operate, àwọn ló ní àwọn ọlọ́kadà, àwọn ọ̀gá wọn ni wọ́n kó ságbádá. Ẹ̀yin governor, ẹ wà lọ bá wọn, ẹ ní kí wọ́n endorse yín. Ẹ adẹ sọ wípé ìlú yìí kò sí àǹfààní kan tí Yorùbá ń jẹ, ìyà ń jẹ àwọn èèyàn. Tó bá débẹ̀ tán báyìí, gbogbo àwọn gómìnà tí wọ́n fẹ́ ṣe ìgbà tó bá débẹ̀ tán, kò gbogbo pé wọ́n ń jíyàn gbé yìí kò kàn wọ́n mọ́. Àwọn tó wà bẹ́ẹ̀ yìí gan, wọn ò dá sí ẹ, wọn ò dá sí. So ẹni tó wá ń bọ̀ yẹn báyìí, ẹ̀yàwó gan, torí mo aṣètò lórí bíríjì níjẹta, bàbá wa kan ń béèrè wípé ókè o, ọwọ́ Yorùbá tó wà ń bẹ̀ kò ká wọn, gbàtí Buhari wà ń bẹ̀, ọwọ́ tiẹ̀ náà kò ká wọn, àbí òun ló jọ ni wọ́n. Ẹ̀yàwó gan ló fẹ́ wá fẹ́ lé wọn kúrò nínú ìlú báyìí o? Ẹ̀yàwó ni ọwọ́ ẹ̀ fẹ́ wá ká àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tó ń ṣòro bíi agbọ́n yìí? Ẹ̀yàwó ló fẹ́ wá rí wọn control? Bó ti jẹ́ pé àwọn èèyàn wá ṣì ń fọkàn balẹ̀ wípé ọba Tinubu, wọ́n ń gbìyànjú, ọwọ́ wọn ń ká wọn, wọ́n ti mú ẹpọ̀n wọn sọ́wọ́, wọ́n mú orí wọn sọ́wọ́, wọ́n mú orí wọn sọ́wọ́, wọ́n mú ẹpọ̀n wọn sọ́wọ́. Ilẹ̀ Yorùbá lélẹ́yìí o, tí wọ́n ti kó àwọn èèyàn wọgbó lọ ní Ogun State, Ogun State tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tí endorse wọn, tí ẹni tó fẹ́ ṣe incoming governor Tí ó gbéra ẹ̀ lọ bá olórí àwọn Miyetti Allah, tó jẹ́ pé kò deny pé òun ò kì í ṣe Fúlàní, ó ní Fúlàní lòun, ṣùgbọ́n Fúlàní onímàálù làwọn. So Fúlàní onímàálù àtẹ̀tò màálù, èwo? Ìbéèrè ni o, èwo ló ṣiṣẹ́ eré nínú ìlú? Màálù tó ń fi ọwọ́ sọ̀yà wípé àwọn làwọn jẹ́ olórí wọn yẹn, ṣé ẹ mọyì àkóbá tí màálù ti ṣe fún ará ìlú? Ṣé ẹ mọyì àkóbá màálù tó ti fọwọ́ ẹ̀ ń sọ̀yà wípé màálù làwọn ń sìn? Màálù tó ń sìn yẹn, ṣé ó ṣe ranches fún wọn ni? No, because èmi ò mọ ibi tá a ti ń rí àwọn tá a fi ń ṣe, ibi tẹ́ ti ń rí àwọn tẹ́ ń dìbò fún wọ̀nyí, because èmi àti yín kọ́ la jọ ń dìbò fún wọn. Mi mọ tẹ́ ti ń rí wọn. Ó ń sọ níwájú ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ gómìnà wípé onímàálù àwọn ò kì í ṣe àwọn terrorist, òun ò kì í ṣe Fúlàní terrorist, but onímàálù lòun, ọlọ́kadà lòun. Ẹ mọyì ọlọ́kadà tí wọ́n ti mú tó yẹ pé oríṣiríṣi àwọn nǹkan ìjà ni wọ́n bá ní Ògùn State yẹn. So àwọn olówó ni wọ́n, but òun sọ báyìí pé òwò ọ̀kadà àtòwò màálù lòun ṣe. Àwọn wo ló wá ní àwọn tó ń lo ọ̀kadà tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ògùn, ní gbogbo ilẹ̀ Yorùbá? So àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Dangote lélẹ́yìí, torí ọkọ̀ Dangote ni wọ́n fi kó wọn wọlé. So àwọn tó wá dẹ̀ fẹ́, àwọn tó dẹ̀ wá jẹ́ adarí, wọn ò wá sọ wípé òkè oní màálù nìyẹn, ṣùgbọ́n màálù yín yẹn gan, ó ń ṣe àkóbá fún ará ìlú. Àìmọye àgbẹ̀ tó ti bẹ́ lórí, àìmọye àgbẹ̀ tó ti bẹ́ lọ́wọ́, tó jẹ́ pé bọ́n ṣe ń bẹ́ wọn yẹn, tó bá kó wọn dé àgọ́ ọlọ́pàá, ṣe ti wá rí ìdí tí àgbẹ̀ fi ń jẹ̀bi tó bá dé àgọ́ ọlọ́pàá? Àgbẹ̀ mélòó ló ti gbẹ́jọ́ lọ tó yẹ pé òun ló jàre? Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí lọ́ndà comment section. Àgbẹ̀ mélòó ní ọ̀rọ̀ ti jọjọ dà wọ́n pọ̀ tó yẹ pé àgbẹ̀ yẹn o, òun ni wọ́n ní ó jàre, kó máa lọlé malẹ́láyọ̀ àti àlàáfíà o? Ẹ́ tó yẹ pé àgbẹ̀ yẹn ni wọ́n ní kó máa lọlé, pé kò sí wàhálà, Fúlàní ni kó sùn ságọ́ ọlọ́pàá. Níbo ló ti ṣẹlẹ̀? Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí? Ṣe ti rí ìdí bó ṣe ibi tó jòkó sí yẹn, òun ló máa pàṣẹ. Kí lórúkọ òtòtò ní gbogbo orúkọ nọ́mbà commissioner of police tó wà ní Ògùn State wà lọ́wọ́ ẹ̀. Orí ìjòkó ẹ̀ ló ti máa call. Ọmọ wa ni wọ́n jọ ní wàhálà, á yanjú ẹ̀. Ọba ti di alẹ́, wọ́n máa kó màálù mélòó kan wá fún yín. Case close nìyẹn, case close nìyẹn, kò sẹ́jọ́ mọ́ nìyẹn. Àgbẹ̀ yẹn wọ́n padà máa lock ẹ̀ ni. Àìmọye àgbẹ̀ tó wà ní àgọ́ ọlọ́pàá, tó wà nínú ló wà nínú kirikiri látàrí pé Fúlàní fẹ́ràn jẹ oko wọn. Irú eléyìí dẹ̀ ìṣẹ̀lẹ̀ láti ẹ̀yọ ọjọ́ yìí. Ẹ rí àwọn adarí, ẹ rí àwọn àgbààgbà, àwọn gómìnà kí wọ́n sọ̀rọ̀ lé lórí o. Gbogbo wọn ṣe bíi pé wọn tiẹ̀ gbọ́, kò tiẹ̀ kàn wọ́n. Báwo ló ṣe fẹ́ kàn wọ́n? Because ipò tiwọn ni wọ́n ń lé mú. Èyí tó kàn wọ́n òun ni bí wọ́n ṣe fẹ́ débẹ̀. Eléyìí tẹ́ ń wò lọ́sàn-án gangan tí wọ́n operate lọ́nà Ìjẹ̀bú Òde yẹn, ṣé ó kan Yáyì ni? Àwọn máa sọ wípé kí lẹ fẹ́ dárúkọ Yáyì gan fún? Ṣé ó ti débẹ̀ ni? Kò tí ì ṣèlú náà. Òkè Dàpọ̀ Abíọ́dún gan tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí ló rí ṣe sí? Ìbéèrè a kàn máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wa. Ṣe mọ̀ pé àkí máa ń à ń kàn kúrò, a kàn máa ń béèrè question ni o, pé ẹ Dàpọ̀ Abíọ́dún tó wà ń bẹ̀, eléyìí of Ogun State tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, kí ló ṣe sí ọ̀nà Ìjẹ̀bú Òde nìyẹn? Bí ẹ máa ń béèrè pé ṣebí kò ṣáà ti délẹ̀ Yorùbá, kò ṣáà ti délẹ̀ Yorùbá, ṣebí North ni, ṣebí ọ̀nà Ìjẹ̀bú Òde tí wọ́n ti ń operate yẹn, ẹ mọ̀ pé ọ̀nà Benue State nìyẹn ni. Ṣé bẹ́ẹ̀ yẹn ò jọ Benue State ni? Èdè tí wọ́n sọ lẹ́nu ẹ̀, ṣéde Yorùbá ni? Yorùbá, ẹ jẹ́ ẹ máa tanra yín o. Bàbá yín ṣiṣẹ́ lókè, wọ́n ṣiṣẹ́ láàárín, ó dáa. Iṣẹ́ yẹn, Ọlọ́run á jẹ́ ká jọjọ máa wò òjíṣẹ́ yẹn á so èso rere o. Kó so èso rere náà ni àgbàdúrà wa o, because tá a bá ti ń ṣètò, àwọn èèyàn ti máa wọ. Ẹ má ẹ lè sọ orí èmi àti ààrẹ Tinubu papọ̀ o. Èmi ò ní wọn, mi bá wọn ní nǹkan kan o, àjọ dá nǹkan kan pọ̀. Mi ìṣẹ̀ wọn, wọn ṣẹ̀ mí. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ là ń sọ wípé báwo ni ọmọ Yorùbá ṣe wà ní ipò adarí èó federation federal Tí ilẹ̀ Yorùbá dẹ̀ ṣe báyìí rí fún insecurity, so ṣé ká má sọ̀rọ̀ lé lórí? Tá a bá ti wá sọ̀rọ̀ lé lórí, máa gbọ́ pé ṣé ọmọ Yorùbá tẹ̀ nìyẹn? Ṣé kí ẹbí àwọn kan lẹ́ ń gbọ́ pé wọ́n wà lọ yẹn báyìí? So àwọn tí wọ́n wà lọ yẹn, mo ní ṣé ọmọ North ni wọ́n ni? Àwọn passenger, àwọn èrò ọkọ̀ tí wọ́n ń kó lọ ní ọ̀nà Ìjẹ̀bú Òde yẹn, mo ní ṣé Fúlàní ni wọ́n àbá Haúsá ni wọ́n? Wọ́n ṣe Yorùbá? Ok, àwọn Haúsá ni wọ́n kọ̀ wá gbé ọ̀nà wọn gba ọ̀nà Ìjẹ̀bú Òde. Ìyá, ibo ni wọ́n wá lọ já sí o? Wọ́n lọ já sí Sokoto. Ọ̀hún ti ń la ọ̀nà Badagry sí Sokoto ẹ̀, bóyá ọ̀nà yẹn ti ń ṣiṣẹ́, ibẹ̀ ni wọ́n ń lọ. Sokoto ni wọ́n ti wá. Àwọn tẹ́yìn gbọ́ pé wọ́n ti wà wọ́n lọ yẹn, wọ́n ti kó wọn wọgbó lọ yẹn, ọmọ Sokoto ni wọ́n, wọ́n ṣe ọmọ Yorùbá. Ẹ máa tọra yín o, kẹ́ ẹ máa sọ wípé bàbá yín ń ṣiṣẹ́ tí wọ́n á fi para ìlú tán. Bàbá yín ń ṣiṣẹ́ náà ni. Tẹ́ ẹ bá ti wá rẹ́ni tó ṣètò, kí ló tẹ̀ ṣẹlẹ̀ gan-an? Ọmọ wa ló wà ń bẹ̀ gbàtí Buhari wà ń bẹ̀, ó ṣe kíní ju eléyìí lọ. Ó dáa, Buhari wà ń bẹ̀, á complain. So why tọmọ Yorùbá fi wá wà bẹ́ẹ̀ tí nǹkan ò ṣe déédéé tà wá tí nílé complain? Tẹ́ ẹ̀ bá wá complain, báwo ni wọ́n ṣe fẹ́ wá mọ̀ wípé ìlú ò dá o? Ìlú dá nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ó bá yín lára mu. Kò nílò kẹ́ complain. Don't talk o. When you see something, don't say something.
Fúlàní bandits tí à ń gbọ́ nígbàlódé tá a wà yìí, because tó rẹ̀ nìyẹn sì ọ̀rọ̀ bandit ò sí bí ní ranga tá a wà yìí. Àwa Fúlàní tá a wà bí, ọrọ̀ ajé màálù là ń ṣe, àti àwọn Yorùbá wa àti àwọn Ìgbò àti gbogbo ẹ̀yà tó kù pátápátá. So àkí honourable wa káàbọ̀ sáàrin wa láti wá bá wa sọ.
Ọrọ̀ ajé làwọn ń ṣe, ọrọ̀ ìyá, ọrọ̀ ajé gidi ni ọrọ̀ ajé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń tẹ̀lé wa lórí Àṣàkẹ́ TV News, a publish news kan ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, níbi tí wọ́n ti mú olórí àwọn Fúlàní, Sẹ́ríkì, àbí ṣèbí Sẹ́ríkì náà ní olórí wọn jẹ́ ẹ̀hẹ́n. Òun àtọmọ ẹ̀ níjẹ̀bú Òde, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló mú pẹ̀lú àpò tí wọ́n fi gba owó ransom nínú ilé ìdáná wọn. Inú ilé ìdáná wọn, ibẹ̀ ni wọ́n lọ gbé pamọ́ sí. Ọ̀nà Ìbàdàn Ṣàgámù express road yẹn, wọn náà làwọn operate níbẹ̀. Ilẹ̀ Yorùbá dẹ̀ ló wà. So irú ìyẹn náà, ṣèbí Sẹ́ríkì kan lójókòó tó wọ agbádá blue yìí, Sẹ́ríkì kan náà nìyẹn. Sẹ́ríkì kan ni wọ́n mú àtọmọ ẹ̀ tí wọ́n jọ ń gbé àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn. Another Sẹ́ríkì kan tí rèé tí incoming governor jókòó tì. So kí ni ìyàtọ̀ wọn? So ẹ wo wípé òkè Sẹ́ríkì yẹn, òun àtọmọ ẹnìkan ló kàn ń ṣe ìwà burúkú. Òkè àwọn eléyìí, wọ́n ní màálù làwọn dà. Kí wá ní àǹfààní màálù wọn yẹn gan pàtó tí wọ́n ń dà nílẹ̀ wa? Ẹ jẹ́ ká gbọ́. Èrè wo, kí ni ìlọsíwájú tí màálù tó náwọn ń dà yẹn ò tó fọwọ́ ń sọ̀yà wípé oní màálù lòun yẹn, àǹfààní wo ni màálù yẹn gan ń ṣe fún wa? Ṣé ìjọba sọ̀rọ̀, wọ́n ní open graze, àbí? Ǹjẹ́ wọ́n dáhùn? Àwọn Miyetti Allah, òun gan pẹ̀lú àwọn tí wọ́n ń sọ wípé rárá o, àwọn ò lè ṣe ranches o. Àpapọ̀ wọn, wọ́n gbé news síta wípé no, ọ̀rọ̀ tí àwọn senator ń sọ yẹn, àwọn ò fọwọ́ sí. Ṣé àtìgbà yẹn, ṣé bill yẹn tí wọ́n pass yẹn, ṣó fẹsẹ̀ múlẹ̀? Ṣé wọ́n rí pass wípé open graze ṣó work? Àwọn tó jókòó yìí, olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀, wọ́n jọ ń ṣèpàdé papọ̀ ní o. Nǹkan tó ń bá dẹ̀ ti fẹnu kò sí pé àwọn fẹ́ bill tó ń bá fẹ́ pass nínú National Assembly, tó bá ti jẹ́ wípé eléyìí tí ò ní ṣe àǹfààní fún wọn ni, wọn ò ní gbà kí wọ́n approve ẹ̀. Èyí tó bá ti máa pay wọn, òun ni wọ́n máa approve. Tó dẹ̀ sí nǹkan tí 13 Senate president fẹ́ ṣe sí. Kí ló dé nígbà tí wọ́n sọ pé open graze? Ṣé nígbà tí wọ́n ti fìdí first reading tí wọ́n ti kà nígbà yẹn, second reading ni wọ́n fẹ́ ṣe tí àwọn Miyetti Allah tí wọ́n yarí, tí wọ́n láwọn ò ṣe. Dèní eléyìí, ṣé wọ́n ti repeat bill yẹn mọ́ ní National Assembly? So kí ló dé tó yẹ pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ pẹ̀lú agbára tí wọ́n ní pé no, wọ́n sọ pé no, kò ṣeé ṣe sẹ́, ẹ lè máa dẹran kiri sẹ́, tẹ́ ẹ bá ti lè ṣe, ẹ kúrò lórí ilẹ̀ wa? Wáyẹ̀ tí wọn ò lè sọrú ẹ̀? Torí pé wọ́n nílò ìbò wọn.
President tó bá ti bí da kó sọ bẹ́ẹ̀. Mo sọ mo àní president tàbí ẹ gómìnà kan kó pa á láṣẹ ní ìpínlẹ̀ pé ó yá, ẹ̀yin Fúlàní, ó yẹ ẹ máa lọ, a fẹ́ rí màálù yín mọ́ nínú igbó, ó yẹ ẹ máa lọ. Kí governor náà kó sọ pẹ̀lú ìgboyà níbi tá a wà yìí. Ó yá, kó sọ, bóyá ìbò ẹ̀ máa pé, ìbò ẹ̀ ò ní pé. Governor wo ló fẹ́ sọ? Ẹ̀dẹ̀ wàá sọ wípé ọmọ Yorùbá ló ń control. No, ẹ̀dẹ̀ ní ọmọ Yorùbá ló wà ń bẹ̀. So ọmọ Yorùbá ò lè pàṣẹ fún Fúlàní. Fúlàní ló máa pàṣẹ tí ará ìlú á máa lò. Ẹ kó wọn jáde ní National Assembly, kẹ wá kà wọ́n, kẹ wá wá àwọn tó pọ̀ jù. Àwọn náà ló pọ̀ jù níbẹ̀. Tí wọ́n bá sọ wípé wọ́n sọ̀rọ̀ kan àmọ́ pass, wọ́n máa ní wọ́n á lọ fún second kinní kan, ẹ wọ́n á lọ dìbò ẹ̀. Ọba nawọ́ sókè ńbẹ̀, àwọn Fúlàní ló pọ̀ jù. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń wò wá, kí lorúkọ senator ìpínlẹ̀ yín? Kí ni senator agbègbè yín, constituency yín? Kí lorúkọ senator ẹ̀? Ẹ jẹ́ wa máa kọ sí under comment section, we need it. Ẹ bá wa máa kọrúkọ àwọn senator yín jáde. Ẹ jọ̀ọ́, ní ìpínlẹ̀ Ògùn, kí lorúkọ senator yín? Ìpínlẹ̀ Ọ̀ṣun, kí lorúkọ àwọn senator yín, rep yín níbẹ̀? Ìpínlẹ̀ Èkìtì, kí lorúkọ senator yín? Lagos State, kí lorúkọ senator yín o? Ní Ọ̀yọ́, kí lorúkọ senator yín? Ọ̀dà Kwara àfikún, kí lorúkọ senator yín? Ó yẹ máa kọ síta, ṣàlẹ́ challenge, bóyá ẹ mọ̀. Ṣé ẹ rí wọn rí? Ṣé ẹ ń gbóhùn wọn? Ṣùgbọ́n a mọ orúkọ àwọn senator North. Bí bá tẹ̀ mọ̀, mo mọ orúkọ, mo mọ Ndume. Ndume 24/7 ló ń sọ̀rọ̀ ní National Assembly. Ndume ó ń tẹ̀ sí wọn lójú tààràtàrà ń bẹ̀. Àwọn tó ń ṣojú yín, àwọn dà? Where are they? Nowhere to be found. Wọ́n ń gbowó àbí wọn ò gbowó? No, ìgbà tí ẹ̀ ń dìbò fún wọn, ṣe máa kí ni wọ́n sọ pé àwọn fẹ́ lọ ṣe? Wọ́n náà wọ́n fẹ́ lọ ṣojú agbègbè. Agbègbè wo ni wọ́n ń ṣojú báyìí o? Àdé ṣojú agbègbè all the collecting money, allowance, bedroom allowance, slippers allowance, ìfọyín allowance, cream allowance, fuel allowance, ìgẹrun allowance, toothpick allowance, gbogbo ẹ̀ ni wọ́n allowance ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ fún yín, wọ́n ní wọ́n ń ṣojú yín. No, ṣé wọ́n ń ṣojú yín ni àbí wọ́n ń ṣojú family wọn? Family yẹn gan, ó níbi tó dé o. Father, mother and their children ni o. Òní títí wọn o, kò ń ṣe extended family o. Títí wọn, ìyàwó, ọmọ àtọkọ ni o. Ó parí. Ojú ìyàwó, ọmọ wọn ni wọ́n ń ṣe o. No, mo ní ṣé wọ́n ń ṣojú yín ni? Ó dáa, tá a bá tẹ̀ fẹ́ dárúkọ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Senator wọn dà? Wọ́n kọ́ ọmọ lọ lọ́yọ̀ọ́. Senator wo? No, ṣé wọn ò ní senator ni? Ṣé wọn ò ní aṣojú ni? Ìgbà tí fídíò kan jáde ní oṣù tó kọjá tí àwọn agbésùmọ̀mí, àwọn ISWAP, wọ́n ní kí wọ́n wá san owó àwọn 410 tí wọ́n jí gbé, Ndume jáde, ó ní we are not going to pay dime. Mo lo fídíò yẹn níbí. Gumi ó jáde, ó láwọn ò ní owó kan táwọn fẹ́ san o. Bó ṣe yẹ pé bóyá ọkọ̀ wá sọ yẹn bọ̀, ó ṣáà sọ̀rọ̀. Ó ní, "For how long are we going to continue paying money, paying ransom, negotiate with the bandit?" Mo lo fídíò yẹn, tẹ́ bá rí fídíò yẹn, bá mi máa kọ sí. Ndume jáde, ó sọ̀rọ̀. Ndume, APC ni o. Kò sọ wípé torí pé òun wà ní under ruling party kóun má sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ 24/7. Òun gan ló ti ń pe ìjọba tó wà bẹ́ẹ̀ ní kakistocrat and kleptocrat. Òyìnbó yẹn òun ló lò ó, incompetent government. Ndume, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé bí 2024 ni mò ń sọ̀rọ̀ èyí. 2024 ló ti sọ̀rọ̀ yẹn. Ọmọ Yorùbá tó jẹ́ senator yín wo ló lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Ndume sọ yẹn? Mo bèrè ní o, senator yín wo ló lè jáde tó lè sọ̀rọ̀ under ruling party? Ó dẹ̀ sọ̀rọ̀, kò sórúkọ tó pè wọ́n, ó ní they are all incompetent. Kò yọra ẹ̀ kúrò o. 2024 ló ti sọ̀rọ̀ yẹn. Are they competent now? No, ṣé wọ́n ti wá padà competent báyìí? Ìbéèrè ni o. So báwo ni àwọn tí wọ́n sọ wípé àwọn jẹ́ aṣojú, The same post, ipò kan náà ni wọ́n jọ dì mú. Fúlàní á máa sọ̀rọ̀ nínú National Assembly, àwọn tó jẹ́ ọmọ Yorùbá wa, wọn ò ní sọ̀rọ̀, wọ́n á ṣe pim síbẹ̀. Kò ní kankan, kò sí ìgbésẹ̀ kankan, kò sí ọ̀kan tí wọ́n ṣe ní constituency wọn. Kọ́ṣà ti gba owó oṣù. Tọ́ bá ti fẹ́ dìbò mí náà báyìí, wọ́n á ti yan press, wọ́n á yan senator, wọ́n á yan minister, wọ́n á yan rep. Gbogbo bó ṣe ń yàn wọ́n yìí sẹ́, mo ní kí ni ìwúlò wọn? Kí ni iṣẹ́ wọn? Ṣé kò yẹ ká máa béèrè ni pé kí ni iṣẹ́ wọn gan pàtó? Deputy governor gan nínú ìlú, kí ni iṣẹ́ ẹ̀? Mo ti ṣe fídíò nígbà tí wọ́n jí àwọn ọmọ gbé. Mo ní, where is deputy governor of Oyo State? Kí ló ń ṣe? Ipa wo ló kó lórí bí wọ́n ṣe jí àwọn ọmọ gbé yìí? Kó tó jí ọmọ gbé gan, ipa wo ló kó? Kí ni wọ́n ń ṣe láàrin ìlú? Kí ni ìwúlò deputy governor? Ibo lẹ ti ń rí wọn rí lórí national TV gan? So ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn post yẹn kò relevant, kò wúlò, kò ní effect kankan. Ọkọ̀ ṣáà ń yọ ni, and they are collecting billion, millions of people of naira, millions of money ni wọ́n ń gbà per month. Ṣe rí bọ́n ṣe ń waste owó ìlú? Owó òṣìṣẹ́ wọn ò ní rí san o, ṣùgbọ́n gbogbo wọn yẹn pátá, owó wọn ò kí ń dín. Ó ti níye date tí alert wọn ń dún, kò ní dín, ṣùgbọ́n wọn ò dẹ̀ ní rí owó ẹ̀yin ará ìlú sọ gẹ́gẹ́ bí òṣìṣẹ́. 70,000 tí wọ́n ń sọ fún yín kò ní pé, ṣùgbọ́n àwọn ń gba millions of naira, owó tí wọ́n dẹ̀ máa pé. Ẹ dẹ̀ ṣì ń pàtẹ́wọ́ fún wọn. Wardrobe allowance, ayé yẹn dára bá mi, ẹ̀ ní dààmú. Wardrobe allowance wọ́n máa gbà ẹ́. Yahaya Bello, boxing glove. Yahaya Bello tó ti ta ticket senator fún, ṣé irú yẹn ó yẹ kó tẹ̀ sí lè dábàá ẹ̀, àbí kó tẹ̀ ronú sí pé òun ti fẹ́ lọ fún any post, kí ìjọba dẹ̀ tí kí wọ́n ti gbà wọlé ní Yahaya Bello? Òun ni wọ́n ta ticket senator fún báyìí. Òun náà ti padà ń bọ̀, wọ́n á ti jọ ṣe ìjọba ní 2027. Wọ́n dẹ̀ sọ fún yín pé renew hope ní pé kẹ́ lọ fọkàn balẹ̀ o with this set of people tí wọ́n jọ ń rule yìí. Ah, ní okay, for example, kí ààrẹ Tinubu, àwọn ní good intention láti tún ìlú ṣe, but àwọn tó ń kó sòdí yìí kọ́? Ṣé àwọn nìkan ló fẹ́? Ṣé àwọn ní rep ni? Ṣé àwọn ló fẹ́ di ipò rep mú? Àwọn láṣẹ senator, àwọn láṣẹ rep, àwọn láṣẹ governor, àwọn kan ló ń yàn wọ́n ni. Mínísítà ńkọ́? Gbogbo àwọn tí wọ́n yàn ní mínísítà, kí ni iṣẹ́ wọn? What are they doing? Brother wa igan tí wọ́n tẹ̀ ń gbóṣùbà fún gan tẹ́lẹ̀, àwọn kan náà ni wọ́n ti ń mú irọ́ ń balẹ̀ yìí ni tí wọ́n ló ń work. Minister of Interior, àwọn ló ń ṣiṣẹ́ o. Gbogbo mínísítà tí ẹ̀ dá yàtọ̀ o, òun kọ́ ló ń múrọ́ balẹ̀ yìí ni. Our border are secure. Secure lọ síbo? Irọ́ funfun gbáláwú ni pé border secure. Border wo ló secure? Border secure ni wọ́n ń wọlé bẹ́ni tó ń wọlé sí backyard ẹ́. Wọ́n ní border wọn secure. Ẹ jọ, tí border bá secure, kò yẹ ká rí new any foreigner pé wọ́n tiẹ̀ wọlé without passing normal process. Wọ́n ń wọlé pẹ̀lú ammunitions. Ẹ dẹ̀ wá sọ wípé your border is secure. No, border kọ́, brother ni. Brother yín ló secure, kì í ṣe border. Border secure ni wọ́n gba dúró aṣọ yìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí là ń rí ọ̀tá. Ok, bó ní ok, ṣé rí àwọn ẹ̀yin gọ́gọ́gọ́gọ́ ló yẹ kí a fèsì. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ immigration yín gọ́gọ́gọ́ àti custom, ẹ̀yin lẹ wà lẹ́nu bodè. So ẹ̀wọ̀n ló ń gbàbọ̀dè nínú yín? Because ẹ̀yin gọ́gọ́gọ́gọ́ ní ọ̀rọ̀ yìí kàn dáadáa. Ẹ̀yin lẹ wà ń bẹ̀. Bá àwọn tó fò wọlé, ẹ̀yin ni. Àwọn tó gba ẹsẹ̀ wọlé, ẹ̀yin ni. Custom, ẹ̀yin náà lẹ wà lẹ́nu bodè, ẹ̀yin láṣọ́bodè. Wọ́n dẹ̀ ń wọlé. Fídíò kan rèé, epo tán mọ́ àwọn agbésùmọ̀mí nídìí bí wọ́n ṣe ń wọlé láti Nìjẹ̀. Bí epo ṣe tán, wọn ò takú síbẹ̀, wọ́n ń tì wọlé ni, wọ́n tì wọlé. But brother wa, olú honourable senator àbí minister Ọlátúnjí Olúbùnmi Òjó àbọ̀ Olúbùnmi àbọ̀ Ọlátúnjí Túnjí Òjó, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ wípé àwọn ti upgrade o, upgrade, àwọn ti upgrade o. Ẹ má fojú àná wo Kúdẹ̀tì. Wọ́n ní ẹbọra máa bọ láṣọ o. Wọ́n ní kẹ́ ẹ má fojú àná wo àwọn tí àwọn jẹ́ immigration officer mọ́ o. Tẹ́ ẹ bá lọ fojú àná wo àwọn, àwọn ti upgrade gidi o. Ah, ó ti lọ fá o. Mo fẹ́ fi fídíò yẹn hàn wá ní o, bó ṣe ń wọlé nígbà tó ń sọ wípé àwọn ti upgrade yìí o. So ẹ upgrade yẹn, ṣe upgrade, ẹ upgrade yẹn kò mú àwọn agbésùmọ̀mí lẹ́nu bodè ni? At least ó yẹ kó lè mú wọn. Tó bá ní èèyàn upgrade, ó yẹ kó lè mú àwọn agbésùmọ̀mí. Inú fídíò yìí láti lò lánàá.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára o.
Àbí bàbá wa oníbùrọ̀dá wa oníbùrọ̀dá, ẹ ti rí àwọn kan tí wọ́n gbà rèé o. Ṣe ti rí wọ́n upgrade náà ni o. Àwọn ló ń wọlé. Iṣẹ́ ti rí wọn, wọ́n ń ti ẹ̀rí epo tán nínú máṣíìnì wọn. Ṣùgbọ́n Minister of Interior sọ fún yín wípé àwọn ti upgrade. New video lélẹ́yìí o, new video is not old video tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. New video bó ṣe ń wọlé. Ẹ̀yin tí wà lórí YouTube náà lè bá wa rí. Ṣé ẹ rí wọn bó ṣe ń wọlé? Àwọn nìyẹn. Ṣé bó ṣe pọ̀? Ṣé rí bí wọ́n ṣe pọ̀? But wọ́n sọ fún yín náà wípé wọ́n ti upgrade. Èyà, wọ́n upgrade gidi o, wọ́n upgrade gan ni. Tán bá èyà àwọn tó ń wò wá ní YouTube rẹ̀ ká fi hàn yín, àwọn nìyí. Ṣe rí àwọn agbésùmọ̀mí? Àwọn nìyẹn. Epo tán nínú máṣíìnì wọn, wọ́n ń tì, àwọn kan ń tì kan. Ẹ ti rí, ṣe pé ọwọ́ lélẹ́yìí fi ń ti máṣíìnì yẹn? Wọ́n gbéra wọn ní méjì méjì méjì. Ẹ rí, méjì méjì méjì. Ṣe ti rí? Ṣe ẹ rí fídíò yẹn? Two two, méjì méjì ni wọ́n gbéra wọn. Tẹ́ni ẹnìkan ń tì níwájú, àwọn tó kù fọwọ́ ẹnìyẹn fọwọ́ ń tì lẹ́yìn pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Ṣé kìí ṣe gbogbo bí wọ̀nyí ni border, àbí ṣe border nìyẹn? Àwọn military tó máa ń wà lẹ́nu bodè, àwọn custom ńkọ́? Gbogbo ẹ ti dàpọ̀, wọ́n ti collude lórí ará ìlú, wọ́n ti da gbogbo ẹ̀ papọ̀. Àwọn tí wọ́n ní wọ́n rescue lélẹ́yìí ní ìjẹta, àwọn 53, wọ́n ní àwọn rescue wọn. Nigeria military ló ní àwọn rescue wọn. Ẹ ti rí wọn, wọ́n ní inú kidnappers den náà làwọn ti lọ mú wọn. Fọ́nrán eléyìí tẹ́ ń wò yìí, àwọn tí ọwọ́ bà, Èkó lẹ̀ ń wò yìí o. Èkó, adúrú nǹkan ìjà, adúrú Nigeria military uniform tí wọ́n kó kalẹ̀, tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ wọn, òun lẹ́ ń wò yẹn. Ṣé ti rí? Ṣùgbọ́n immigration officer àbí immigration minister of interior, wọ́n ní àwọn upgrade. Truck ni wọ́n fi rú wọlé, truck, ọkọ̀ àjàgbé ńlá gidi, truck ńlá òun ni wọ́n fi di ẹrù yẹn wọlé. So ìyẹn túmọ̀ sí wípé àwọn custom àti military kò sí èyí tó ṣe é gbọ́kànlé. Gbogbo wọn náà ní Boko repentant ti wà láàrin wọn. Tí Boko repentant ò bá sí láàrin wọn, ibo làwọn eléyìí ń gbà wọlé? Tí ṣe wọn gbogbo orílẹ̀-èdè pátá, ẹ lọ kákàkiri, àwọn tó bá ń wọlé sí Libya, àwọn máa jẹ́rìí sí gbogbo àwọn neighboring country yẹn. Ẹ lè wọlé síbẹ̀ láì ní káàdì ìdánimọ̀ yín. Ẹ lè Benin bẹ̀ yẹn, o ò lè wọlé síbẹ̀ without pé o ò ní passport. O fẹ́ wọlé síbẹ̀, báwo ló ṣe fẹ́ wọlé? Gbogbo ẹnu bodè ló máa ní aṣọ́bodè. Ẹ máa bá joint wọn ní checking point ni. Kẹ́ ẹ tó wọnú ìlú yẹn, ẹ lè bá wọn pàdé níbi 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè bá wọn pàdé níbi 10 ọ̀tọ̀ọ̀tọ̀. So yẹn túmọ̀ sí wípé àwọn Boko repentant, àwọn làwọn ilé ètò operate, àbí àwọn ló wà lẹ́nu ọ̀nà, àwọn ló ń pàṣẹ àwọn èèyàn wọn ń wọlé. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ṣó yẹ kí wọ́n pọ̀ tó lè? Because wọ́n ò pọ̀ tó lè nígbà tí Buhari. Wọn ò pọ̀ sínú ìlú tó eléyìí ní ìgbà tí Buhari sẹ́ẹ̀. So báwo ni wọ́n ṣe wá pọ̀ tó léyìí?
Àwọn olólọ kó wọn wá wọlé? Ṣé wọ́n ń pass wọn ni? Ok, wọ́n bá àwọn custom lẹ́nu bodè, ṣùgbọ́n àṣẹ wá látòkè, order from above. Ṣé order from above ni wọ́n fi operate ni? Because a ní láti máa béèrè gbogbo àwọn ìbéèrè wọ̀nyí. Tẹ́ bá sọ wípé ẹ̀ ń ṣiṣẹ́, a ní láti máa béèrè ìbéèrè wọ̀nyí lọ́wọ́ yín wípé tẹ́ bá ní ẹ̀ ń ṣe iṣẹ́, ó dá o. Àwọn tó wá ń wọlé yìí o, báwo ni wọ́n ṣe ń wọlé o? Àwọn tẹ́ ní ẹ mú wípé wọ́n ti lọ sí àjì, wọ́n ń bọ̀. Ọ̀gá agbésùmọ̀mí lọ sí àjì, gbà tó padà ń bọ̀ lẹ́sẹ̀ wá rí mú. Ibo ló gbà lọ? Ṣẹ́tírí òun lẹ́wọ̀n yẹn o, AK.
You are from which state? Yeah? You are from
Ní Sudan. Sudan.
Sudan. Okay. You are welcome.
You are welcome to Nigeria.
You are from which country?
Sudan.
Yeah?
Sudan.
Sudan. Welcome to Nigeria. You are from which country? Yeah? Sudan. Sudan, you are welcome. Yes, excuse me. You are from which country? Sudan also. You are welcome to Nigeria. Yes. You are from which country? Sudan. Welcome to Nigeria. You are, eh? Chad. Chad.
Chad.
Welcome to Nigeria. You are from which country? Yeah? Chad. Welcome to Nigeria. You are from which country? Chad. Welcome to Nigeria. You are from which country? Welcome to Nigeria. Okay, you are welcome. So, we handle you over to government. Police have come.
Celestials Worldwide, please.
Ṣe bẹ́ẹ̀ ti rí, wọ́n láwọn máa hand ẹ̀ sí ọwọ́ ọlọ́pàá. Ọlọ́pàá náà ni wọ́n máa kó wọn fún. Tó bá dẹ̀ ti kó wọn fún wọn, kí ló máa ń tẹ̀yìn ẹ̀ jáde? Kíkó tí wọ́n fẹ́ kó wọn sí ọwọ́ ọlọ́pàá pẹ̀lú ìbọn. So orílẹ̀-èdè wo lẹ fẹ́ dé? Àti sọ European country o, ní ilẹ̀ adúláwọ̀ yìí tí ẹ ní ẹ ń kó nǹkan ìjà olóró lọ síbẹ̀. So ẹni tó ti lè gbé nǹkan ìjà ń bọ̀ gan, tó ti ó ti òun gan fúnra ẹ ti ó ti prepare dání, ó ti kó nǹkan ìjà olóró dání láti wá fi bá yín jà. Ẹ dẹ̀ ń welcome irú ẹni yẹn sínú ìlú. Ẹ dẹ̀ ń ṣe welcome to Nigeria pẹ̀lú ìbọn tẹ̀dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Welcome to Nigeria. Ah, ní ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè wo lẹ fẹ́ lọ kó jẹ́ blade blade ni wọ́n bá nu báàgì ẹ̀? Ìwà explain, wàá dé àgọ́ wọn, wọn ò ní fi ẹ́ sílẹ̀ o. Kí ló ń gbé blade ń ṣe nínú báàgì? Ká máa sọ wípé ọ̀bẹ, àti sọ̀rọ̀ ìbọn o, kì í dẹ̀ ń ṣe ordinary ìbọn o. Àwọn ìbọn ńláńlá tó ń lò lójú ogun, wọ́n ń kó ń wọlé. Ẹ dẹ̀ ń ṣe welcome to Nigeria. Bí o tí mọ ẹnu bodè ìlú onílùú tí wàá dé, tí wọ́n á tú ẹrù ẹ, wọ́n wá bárù nǹkan yẹn, wọ́n máa sọ fún ẹ pé welcome. Ah, wọ́n wá welcome ẹ. Ó ti lọ, ó ti Ghana ni ẹ, ó ti lọ. Wọ́n ní wọ́n fẹ́ lọ tì ẹ́ inú àjà ilẹ̀ ló ń lọ yẹn, because wọ́n wò pé, ah, ìwọ ìgbógun wa, ó gbé, ó wá fẹ́ wá jà wọ́n lógun nìyẹn. Ó fẹ́ wá jà àwọn lógun, because kí ni ó ń ṣe ológun? Ó ń ṣe security officer, ó ń ṣe ọlọ́pàá. Ọlọ́pàá gan òun lo ìbọn. Ìlú tí mo wà yìí, o ò lè ṣe mistake ẹ̀ kó bá ìbọn lọ́wọ́ ọlọ́pàá. Ológun gan ò ní rí láàrin ìlú, o ò lè rí. Bọ́n ṣe ń lọ bí iṣẹ́ gan, o ò lè jí láàárọ̀ kó kàn sọ pé orí ọlọ́pàá ó wọ uniform àbó orí ológun ó kàn jáde lẹ́nu ọ̀nà ilé ẹ̀, ó ń lọ. Bó ló ti fẹ́ rí? Ológun ń gbé ìlú ni, wọ́n ń gbé ìlú. Wọ́n bá ti lọ, wọ́n ti wà lẹ́nu àwọn ẹnu border ni wọ́n wà, border náà máa ń wà. Mi ò ṣe mistake ẹ̀ kí mo jáde. Bó ṣe jí, òun lọ bí iṣẹ́ ẹ̀, ó wá pàdé ológun náà wọ uniform, òun lọ. Ibo ló ń lọ? Ó lè bá pàdé láéláé. Nàìjíríà ni wàá ti máa rí ẹnẹ military. Wọ́n wà nínú ọjà, wọ́n wà ní cafe, wọ́n wà ní beer parlour, wọ́n wà ní gbogbo bí. Kò síbi tó ní ti bá wọn ẹ́, kò síbi tó ní ti bá wọn. Ṣé wọ́n máa fojú rí military just like that ni? Ẹ kàn máa wò wọ́n káàkiri inú ìlú. Àfi Nàìjíríà àtẹ̀wá mọ military yàtọ̀ sí Boko báyìí. The same uniform kan yìí náà ni, uniform kan. Ẹ̀ẹ́dẹ̀ wá sọ wípé ọwọ́ bà wọ́n o. Irú àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn, ẹ wà ní wọ́n ti di prodigal son.
So báwo lẹ ṣe fẹ́ wá tackle insecurity? Olúrẹ̀mí Tinubu, na your mama be this o. Wọ́n ní kẹ́ ẹ lọ máa dín pancake o, wọ́n ní kẹ́ ẹ lọ fry àkàrà o. Fry, fry, fry what? Fry àkàrà. Bàbá rẹ̀ ṣe máa ń polówó ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí, ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí. Wọ́n ní ẹ ra àkàrà kẹgbáké, ẹ ra àkàrà kẹgbáké ní 26, 2026 tá a wà yìí, kéèyàn máa mú àmọ̀ràn wá. Mo rí àwọn èèyàn tó ń kọ comment o. Ṣe rí ará ìlú mi ìmọ̀kọ́ tó sọ àwọn èèyàn dá o. Wọ́n ní ìyá yẹn pé àmọ̀ràn gidi ló mú wá yẹn o, wípé olúkálukú gbọ́dọ̀ máa wá nǹkan ṣe. Ìyá, àmọ̀ràn gidi ni wọ́n mú wá yẹn pé kẹ́ ẹ lọ dín àkàrà tà. Ó dáa, ẹ̀yin tẹ́ ẹ kọ comment náà da Facebook, òye náà tẹ́ ti dá. Ẹ lọ bẹ̀rẹ̀ business àkàrà yín o, kì í tẹ̀ ń pẹ́. Mo sọ, mo ní owó tó fẹ́ náà yín ò pọ̀, 2,000. Ẹ lè ná 2,000 kan tán. Kí lẹ fẹ́ dín? Ẹ fẹ́ ná 2,000. Ẹgbẹ́ yìí nìyẹn wa. Kí lèèyàn fẹ́ dín tó fẹ́ ná 2,000 fi dín? Òun rèé, àwọn ọmọ Nàìjíríà, wọn ọ̀tẹ̀ ẹ ló dé carry last náà. Baálé ilé báyìí ló ti ó ti dín pọ́fù tà. Baálé ilé kan rèé, ó ti bẹ̀rẹ̀ owó ẹ̀. Wọ́n ní kẹ́yìn náà kẹ́ join the movie training. Ọ̀nà Ogun State lélẹ́yìí ó, Dàpọ̀ Abíọ́dún. Ìbẹ́ ti rí bó ṣe rí, ṣe rí omi lẹ́ ń wò yẹn, omi kójò má rọ̀ ni. Ọ̀nà wọn ò rí ṣe, iná wọn ò rí ṣe, ètò ààbò wọn ò tí rí ṣe.
Fọ́nìjọ́ ló máa yẹ kí kéèyàn dáràn gbogbo everywhere. Ti dá o. This is Obasanjo Road o. Obasanjo Road at Ota, beside Obasanjo Farm. It is well o. Kò burú. Ada. Ada o.
Wọ́n ní á da ẹ̀yà, á da agbára Ọlọ́run, á da. Jẹ́ ká máa forí tì í, ìforí tì lẹ́bọ. Á da, á da, á da. Ọbásanjọ́ Láfẹ̀wá Road ó lẹ́ ń wò yẹn. Ọ̀nà kan lélẹ́yìí o, Ogun State. Ṣé Dàpọ̀ iṣẹ́ ni ó gbìyànjú? Yáyì àwa complete ẹ̀, ẹ má worry, Yáyì ń bọ̀, Yáyì máa wá complete ẹ̀. Ìyí tí Dàpọ̀ ò bá parí, Yáyì àwa parí ẹ̀. Yáyì máa complete ẹ̀ fún yín láàrin ọjọ́. In fact, kò lè lo ọdún kan, àwọn Miyetti Allah ti wà lẹ́yìn ẹ̀. Dangote dẹ̀ ti endorse ẹ̀. Ṣe ní pé ẹ̀ níjìyà símẹ́ǹtì? Dangote á kàn máa supply àwọn contractor yẹn ní símẹ́ǹtì lọ́fẹ̀ẹ́ ni, torí nígbà Dangote ti lè lọ, tó ti lè lọ endorse ẹ̀ Yáyì, òun ló bá lọ gba ticket, torí a rí fọ́tò yẹn, wọ́n jọ lọ sí Àbújá lọ gba ticket ní sẹ́yìn pé ẹ̀ ní problem lóògùn State. Lẹ́nu kẹ́ẹ̀dẹ̀ máa gbàdúrà kí Yáyì débẹ̀, àbí Yáyì bá débẹ̀ báyìí, wọ́n wá túbọ̀ gbé gbogbo ilẹ̀ tó kù yẹn, wọ́n á lè gbé fún Dangote. Dangote á lè bẹ̀rẹ̀ àwọn company ẹ̀ lọ́tún lọ́sì. Gbogbo àwọn ọ̀nà tó dà yìí báyìí, Yáyì á lè complete ẹ̀. Ah, nǹkan tára ẹ̀rù ń retí nìyẹn báyìí. Yáyì ni mẹ̀sáyà tó ń bọ̀ báyìí tó fẹ́ wá tú Ogun State ṣe. Bàbá Ọbásanjọ́ lẹ́ ń wò yẹn, ọ̀nà Láfẹ́nwá, Ọbásanjọ́ Road, Ọ̀tà. Wọ́n wà ní president, wọn prẹ́. Wọ́n wà ní senator, wọn síné. Wọ́n wà ní governor, wọn govern.
My body dey pain me now. Remi Tinubu, Remi Tinubu, Tinubu wife. As you can see now, the youth of Nigeria, we are roasting corn. You say we should start selling kulikuli or we start roasting corn or frying akara.
Abi?
Now we are roasting corn. So after this corn, I will pay my children's school fees. I will use this corn and buy fuel. This is what you open your mouth and say on social media. You grant an interview and say that the youth of Nigeria should go and start roasting corn. Eh? I don't know if you are planting corn, but I have started my own business. This corn now, I use it and buy fuel, use it and pay house rent, use this corn and pay my children's school fees. Since this is what EFCC and DSS and the people want Nigerians to be doing, I'm doing it already. Oga, you dey buy this one, you dey go give you.
How much?
This one 400, this one 300.
Kí ló dé?
Na wetin Na wetin EFCC make wan make youth dey do? No, no be 200, 300. Fuel. Ah, na fuel too, 500.
Na the Tiv family. Tinubu, Tinubu, Oluremi Tinubu.
Seyi Tinubu.
Seyi Tinubu.
All of them.
Na dem cause problem.
Na dem cause problem for this Nigeria. Remi Tinubu, I don dey fry corn o, I don dey roast corn.
Yeah, Tinubu wife, our dear pastor, first lady ma, thank you for inspiring me. I've start my akara business, ma. As you advise us, I don start akara and akamu business. You no take anything. Please, back, back, back. Mommy, add this thing for that this thing, make nobody. Add that market, back, back, back. We don't know say our dear woman of God, we don't know say this akara business dey boom like this. After this, I'm also going to add okpehe and ogiri. That is dawadawa. E dey move. And also firewood. I go go Wukari. We don't know, ma. How many they don sell for there? How much you don sell? Back, back, back. In fact, na now wey I start akara market, wey Tinubu wife say make we do, na I see say her son, Seyi Tinubu, na
Ṣe ni pé àwọn ará ìlú wọn ti bẹ̀rẹ̀ business kì í pẹ́, pápápá ni. Mo sọ lórí ètò yìí lánàá, mo ní in fact, bóyá economic ni ìyá Rẹ̀mí Tinubu, bóyá òun ni wọ́n read. Wọ́n ní strategy business gidi o, kò náyàn lówó rárá rárá. Ní ojú ibi tẹ́ dúró sí yẹn, ẹ ràn ọmọ lẹ́wà, wọ́n máa rẹwà dé, kò gbà yín ju wákàtí 2, ó tẹ̀ ti pẹ́ jù. Èé, wọ́n á bo pápápá nísìnyí, àkàrà bẹ̀rẹ̀ títà nìyẹn. Ó rí business yẹn fún ará ìlú gidi. Ṣebí wọ́n sọ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ náà, wọ́n dẹ̀ ti bá yín wá business. Kí ló ti kù lẹ́nu kẹ́ ẹ bẹ̀rẹ̀ òwò lọ street by street? Tí wọ́n bá dẹ̀ ti ta ẹ̀wà tán nínú ìlú, ìwọ̀nba tí agbésùmọ̀mí pa àgbẹ̀ kù, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa order ẹ̀wà wá láti China. Kí ló wá kù? Àti lọ China gọba kò lè mọ́. Wọ́n ní bàbá ti dínkù wípé ẹ bá dé China bá ẹ fi dọ́là ra owó. Money exchange yẹn, wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ lé lórí. Ẹ bá dé China, easily ni wọ́n máa bá yín kó wá ní lọ́pọ̀ yanturu. Bó lè jẹ́ pé àgbàdo brigade náà dẹ̀ ni wọ́n á kó wá, ẹ máa dín kúkúrú tà, wọ́n á ṣe àbàrí, wọ́n á ṣe àkàrà àgbàdo. Ó easy àti ṣe, ọwọ́ ganan fi ń lọ. Ẹ bá ti fodó gún àgbàdo yẹn, á rọ̀ dáadáa. Ẹni tó bá mọ̀ ń ṣe kó wá, máa kọ́ bọ́ ṣe ń ṣe àbárí. Ó easy àti ṣe láyé yìí. Ẹ nílò láti lọ kúnná, kì í kúnná. Orí ọlọ́ni ẹ ń lọ, ẹ kọ́kọ́ fi odó, ẹ kọ́kọ́ fi ṣe àgbàdo yẹn, á lè easy àti lọ. Tẹ́ ẹ bá fọwọ́ lọ, tẹ́ ẹ ṣú sí bíi 20, òwò bá dé, ọmọ gan á jẹ ayó kẹ́ndínní. Ṣe bí ẹ sọ, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ò ṣiṣẹ́ ni, iṣẹ́ gidi ni wọ́n ṣe. Káre láyé jáde. Olúrẹ̀mí Tinubu, na your mama be this o. Ọmọ Yorùbá no get another mama o, na your mama be this o. Olúrẹ̀mí Tinubu, ọmọ Yorùbá no get another papa o. Jagaban, na your papa be this o. Dey play. Ṣe bẹ́ẹ̀ mi lẹ̀ wá ń bú? Mo rí comment kan, ẹ má bínú, èyà à ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ bàbá wa Jamiu Adépọ̀jù nkẹ́nu ìjàre ìmọ̀ bínú. Wọ́n ní this woman is not from Yorùbá. Èmi àbí ìyá Tinubu? Ṣé èmi àbí Rẹ̀mí Tinubu? Obìnrin méjì ló ti wà ń bí, ọ̀rọ̀ obìnrin méjì là ń sọ. Mo wà ń bí, Olúrẹ̀mí Tinubu wà ń bí. Ta wá ní o? Ṣé èmi ni mi kì í ṣe Yorùbá àbí Rẹ̀mí Tinubu? Ẹ jọ̀ọ́, bá mi yànnàná ẹ̀ kí n lè mọ bá a ṣe fẹ́ ibi tá a fẹ́ gbà jáde fẹ́ everybody. Káre láyé. Wọ́n ní Yinka TNT has advised them to be doing èékánná gọ̀wọ́n. Ó tẹ̀ ti dá èékánná gọ̀wọ́n. Ok, àbí ẹ bá mi kọ́ dáadáa, ṣé mo gbà á? Káre láyé. Owó yẹn ò wọ́n, mo fi kún gan lánàá. Ó dẹ̀ pé ìyá rẹ̀ mi Tinubu, wọn ò ní strategy yẹn tó pọ̀ kọ́ wá bá mi. Àwa ń bí ìyẹn ọmọ ìyẹn aráàlú alújẹsà, owó pọ̀ gidi. Ẹ wọ́n á ṣe múkẹ́, bàbá wọn mú òwò mi wá múkẹ́ múkẹ́ tí wọ́n á dì sínú ewé. Ẹ nílò kẹ́ ẹ ra láìlọ́ọ̀nù, ẹ bọ́ sẹ́yìn kùlé kẹ́ ẹ já ewé, ẹ mú múkẹ́ yẹn, ẹ dẹ̀ máa dì sí kéékèèké kéékèèké báyìí ni ẹ bá gbé sórí igbá lẹ bá tà. Bó lè jẹ́ ìpá kéré ni, ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ẹ gbìn sẹ́yìn kùlé, gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ẹ kó sínú pọ́ọ̀tù kẹ́ ẹ dín, ẹ là kẹ́ ẹ dín. Business tó tó lálẹ́ yìí ó sì ó tà gan. Ẹ kó lọ síwájú iléèwé àwọn ọmọ tí wọ́n jí gbé tán kókù, ẹ kó lọ síwájú ilé wọn. Ìpékeré kò nídìí kó pọ́n, ọ̀gẹ̀dẹ̀ tó bá pọ́n wọn kì í fi ṣe ìpékeré.
Tẹ́ ẹ bá là bá, ẹ má là kó thick o, torí ẹ short. Ẹ là tó máa fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ lè rí ìdí dáadáa. Tẹ́ ẹ bá ra ọ̀gẹ̀dẹ̀ 1,000, ẹ máa dì sí 10,000. Tẹ́ ẹ bá rí ìdí, màá ṣe live show tí màá kọ́ yín bọ́ ṣe ń dì. Business ti dé. Ṣe bí bàbá yín ni ẹ̀jẹ̀ ti dìbò, wọ́n á wọlé, business ti bẹ̀rẹ̀. Káre láyé jàre, Rẹ̀mí Tinubu. Business yẹn ló bára ìlú mu, ó tẹ̀ get wọn dáadáa. Ṣe bí àwalẹ̀ wá ń bú ẹ̀hẹ́n náà, àwọn tẹ̀dẹ̀ ń tẹ̀lé wọ́n lè ti bá yín wá business strategy. Kí ló ti kù? Ọ̀nà gidi tó tó. Ẹ̀yin ọkùnrin, ọkùnrin kan lélẹ́yìí, mo tẹ̀ like arákùnrin, kò ṣe lazy man. He's not a lazy lazy youth. Ó ti mú abẹ̀bẹ̀ ẹ̀. Ẹ nílò kẹ́ ra gáàsì, èédú, ẹ pagi lẹ́ǹkùlé, kẹ́ dáná sun. Tẹ́ ẹ bá ti dáná sun igi, ẹ rí èédú yọ níbẹ̀. Àṣàkẹ́ tẹ́ ń wò ń pẹ́ ló kó bàjẹ́, kò sí ẹni nǹkan tẹ́ fẹ́ sọ tí mi báyìí wá solution sí. Ẹ nílò kẹ́ ra gáàsì, ẹ má parọ́ pé gáàsì wọ́n, gáàsì ò wọ́n. Ẹ nílò gáàsì, èédú lẹ nílò. Èédú lẹ fi dín àgbà, lẹ fi dín àkàrà, èédú lẹ lò tẹ́ fi yan àgbàdo. Ẹ nílò gáàsì. Gáàsì o, ayé àtijọ́ wọn ò lo gáàsì. Ṣé a lo gáàsì láwa ni? A lo gáàsì náà, igi ni. Ẹ níra ìṣáná, ẹ níra kerosene. Ẹ bọ́ sẹ́yìn kùlé, kẹ́ ẹ mú kinní ẹni kinní tó wà lẹ́yìn ọ̀pẹ yẹn. Ẹ nílò ìṣáná, ẹ mú òkúta méjì kẹ́ ẹ gbà pọ̀, aṣáná sí iná, bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́ bá kó sáàrin èédú, èédú bá ọ̀fẹ́ lẹ́ẹ̀ fi ṣe gbogbo ẹ̀ nínú ₦1. Ọ̀ àwọn ilé apẹ́ ló kó gidi, gbogbo ẹ̀ náà ṣe lójú wa, kò sí ìdáàmú. Gbogbo ẹ̀ pátá ni. Ẹ ra ìṣáná, ẹ ní ra karosíìnì, ẹ jẹ̀ dáná. Tẹ́ ẹ bá mọ̀ ṣe, máa ṣe live show sẹ́ẹ̀ tí màá kọ́ wa bẹ́ẹ̀ ṣe ṣe. Igi ọ̀pẹ lẹ lọ wá, ẹ lọ wá àwọn kinní ẹ̀yìn igi ọ̀pẹ yẹn, kẹ́ ṣá òkúta pápápá, ló bá ṣáná.
Ẹ a máa lọ tàbọ̀ ẹ kó ètò àwọn náà lọ máa lọ tàbọ̀ ọ̀lẹ́ àti máa ta kúlíkúlí.
Ó dáa, ẹgbẹ́ gbà bọ̀ níyìn. Òwòdé, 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 àwa nìyẹn, a kú ètò.
À ń sọ̀rọ̀ yẹn, à ń sọ ní gbogbo táì tí gbogbo ẹ̀ dé kárakára yẹn. Tẹ bá ráwọn bíbí, tẹ bá rí wọn ò gbọ́ nǹkan tá à ń sọ.
Ṣọ́ gbọ́ ni? Wọ́n gbọ́ ọ̀ ṣe gbọ́. Wọ́n ní olóṣèlú làwọn fẹ́ tẹ̀lé, wọ́n lè ti bá wọn wá strategy lẹ́nì ká bá wọn push ẹ̀ kí business yẹn kó bá lè dún gbùm, kó lè easy.
Gbogbo bá ṣe ń pariwo lórí program tá à ń ṣe gbogbo ẹ̀ tí mo kó wọ́n ń gbọ́ Nàìjíríà yẹn.
Ọ̀ ṣe gbọ́, nobody tó tẹ̀ ráyè bọ̀ báyìí.
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà yẹn tí mò ń gbọ́ tí Musa àbí kí ni wọ́n pe ọ̀gbẹ́ni fk nìyẹn, tí bàbá yẹn ń sọ̀rọ̀ nígbà yẹn pé ibi tó ti ń kóbo yẹn wọlé pé láti Libya ní wọ́n á wò pé ìyẹn pé ẹ̀ tí ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí. Tẹ̀rí ọ̀nà tí mo sì ń pariwo yìí, tí mo sì ń tẹnumọ́, tí mo sì ń tẹnumọ́ yìí, ẹ́ tó bá wà kan sí sọ́nà yẹn.
Bàbá wa tó ń pè yẹn, máa pè yín padà sà, tí bàbá wa tó ń sọ̀rọ̀ yìí bá sọ̀rọ̀ tán.
Kó wà kan ṣe sí ọ̀nà yẹn sẹ̀, wọ́n á sì máa wọlé. Tẹ bá rí bẹ̀ yẹn, ọ̀nà pálásá ní tó sọ náà pé bóyá èèyàn kan dé èèyàn kan lọ́wọ́.
Níbo?
Kí ló dé tí wọ́n ta àwọn kọ́sọ̀mù sọ́nà yẹn? Gbogbo àwọn ọ̀nà tí àwọn pípù yìí ń gbà wọlé, kọ́ wà kan ṣe sí láti Ṣakí sí nìdé yẹn, kọ́ wà kan àní níbẹ̀ yẹn fẹ̀ dé fẹ̀, kọ́ wà kan ṣe sáwọn bọ́dà yẹn. Bóyá àwọn kọ́sọ̀mù yìí náà ni wọ́n máa dà sí gbogbo bẹ̀ yẹn ni, kọ́ wà kan ṣe sí. À ń pariwo yẹn láti jọ yìí, ẹ̀dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ, ẹ̀dẹ̀ ń sọ náà, kò sí gbèsè lórí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà. Màmá tó ní kọ́ máa lọ wáṣẹ́ kúlúkúlú wá kínní. Ẹ wò ó, èmi ò mọ. Wọ́n ti pariwo lórí sí pé kí wọ́n dà kínní kó jáde. Ìyálẹ̀ ti jáde sí, ó ti sọ nǹkan tí wọ́n lè máa tà ní wọn lọ́wọ́ sí.
Àbí?
Ẹ abiyamọ, ẹ wẹ́ bá ṣe ti lọ́jà yìí.
Abiyamọ gidi. Ọmọ ẹ Oyíndàmọ́lá, model Rẹ̀mí Tinubu tó wà l'Amẹ́ríkà, ṣàkàrà ló ń dín tà ń bẹ̀. Oyíndàmọ́lá tó lóun jẹ́ model tó yẹ pé oversize ló máa ń wọ̀, ṣé ó máa to ring báyìí sí gbogbo èékánná ni? Ọmọ kékeré ìyẹn tiẹ̀ báyìí, wọ́n ti dash wọn l'Amẹ́ríkà.
Ṣe pé tí yẹn ta àgbàdo ẹyọ kan ẹ́ gbàgbé wọ́n kọ́ rí program, wọ́n kọ́ rí program yẹn, Yínká TNT nkọ́kọ́ gbọ́ lórí ẹ̀ pé àá, ẹ máa ṣe gan, ẹ máa wáṣẹ́ fáwọn èèyàn nínú ìlú kẹ́.
Àṣé mo ṣètò lé lórí lánàá.
Ẹni kọ́ máa lọ ta ikọ́ lọ gò wá, kọ́ máa lọ ta róbó ló ṣáà ń darúkọ gbogbo kinní yẹn. Àgbà tó wá rí pé ẹ̀ ó ṣé ẹ ò gbatẹ́gùn, ẹ ò gbatẹ́gùn ò fẹ́ sí ìyá yẹn lára sá.
Ìyàwó.
Tẹ ṣe tọ́ tẹ kó mọ́tò fáwọn kan ẹ tẹ bá ṣí school, tẹ ṣí company, tẹ ṣí gbogbo ẹ̀ lórúkọ bó tẹ jẹ́ ìrẹsì ẹ̀ ní company yẹn, ẹ káwọn èèyàn máa ṣiṣẹ́ bẹ̀ tí wọ́n ní ẹ ṣe dáa ẹ à ó ti ṣínà ọ̀la fún wọn o. Wọ́n tẹ̀ ti ń ta rógbó, wọ́n ti ń ta kọ́ máa ta pọ̀ mọ́, wọ́n ti ń ta pọ̀ mọ́ ní kọ́ máa lọ ta bọ̀ọ̀lì, wọ́n ti ń ta bọ̀ọ̀lì ní kọ́ máa ta ìkọ́nà kò wá. Bí sísà yẹn ṣe ń sọ lánàá nìyẹn. Kí ló ti ìyẹn ti wá sí òkú, kí ló ti kú o? Kọ́ lọ ta ìkọ́nà kò wá, kọ́ lọ ta rógbó, kọ́ lọ ta kúlíkúlí, kọ́ lọ ta kíní ẹ̀ à ojú gbà mí tì fún obìnrin yẹn. Ibẹ̀ náà ti máa tọ́mọ, wọ́n ti máa sanwó school, wọ́n máa sanwó iná, wọ́n máa jẹun. Ẹ ṣùgbọ́n wọ́n lè ti gbégbé ẹ̀ sìn ẹ́ odidi ìyàwó ààrẹ.
Ní first ten náà nìyẹn o, wọn àti ìbẹ̀rẹ̀ second ten náà wọn o.
Nǹkan tí Nǹkan tí ẹ wú wá pé nǹkan tí yẹ kí obìnrin máa jáde sọ nìyẹn.
Ẹ ṣé. Àṣẹ.